Bẹ́ẹ̀ bá jẹ́ wòlíì, ẹ lè jèrè ọkàn, ẹ lè wàásù. Kí wọ́n á ní wòlíì ni mí, kí n má lè wàásù. Kí ní wòlíì ni mí, kí n má lè kéde. Kí ní wòlíì mi, irú wòlíì mi, kí wọ́n á jókòó sínú kíní kíní kí wọ́n bá mi àjọ jáde ni. Èmi náà kéde, èmi náà wàásù. Bíbélì sọ, ó ní ẹ lọ sí gbogbo ayé. Ènìyàn ságbèrè, kò sófin tó dé ọgbọ́n ọmọ ìjọsùn.
Wọ́n transfer ẹ̀.
Ìyẹn sófin, ìyẹn sì jìyà.
Wọ́n transfer ẹ̀ lọ sí.
Ṣé ẹ rí bí ẹ bá tó transfer, yóò tún náà ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe Kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe ebolo tí ò ní rùn gbẹ.
Wọ́n tún transfer ẹ̀.
Ẹ̀ ń ba tẹ́ḿpìlì Ọlọ́run tó ti wá di tẹ́ḿpìlì Sátánì. Ẹnikẹ́ni tí ó bá ti ṣẹ̀ṣẹ̀ àgbèrè, tẹ́ bá wá dá padà sí orí ìjọ tí ń ṣẹ̀ṣẹ̀ àgbèrè, tó bá gbọ́wọ́ lé ènìyàn, ẹ̀mí àgbèrè bá lẹ́nìyàn náà. In fear of this, kì í Bíbélì pé kì í ṣe àwọn àgbèrè, àwọn tó ń fọkùnrin bara wọn jẹ́ ni wọ́n ò lè jogún ìjọba Ọlọ́run. Gbogbo àwọn yẹn hàn sí lójú ọ̀nà Ọlọ́run. Business center níbi tẹ́ bá ti rí yẹn. Bíbélì pé àwa la fi fún láti máa àṣírí ohun ìjìnlẹ̀, àní ohun ìjìnlẹ̀ sí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò yẹn, inú máa ń bí wọn tẹ́ bá jíṣẹ́ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbé ìwà ìbàjẹ́ àti ẹ̀gbin sí ọwọ́. Mo jíṣẹ́ fún Tinubu lọ́pọ̀ ọgbà kí Tinubu tó dà rẹ. Mo ti jẹ́ àwọn sẹ́kàn fún un rí tó wà bítà, kò wá fọlọ́pàá mú mi, kò wá rẹ̀ sí wa. Mo ti jẹ́ fíṣẹ́ fún CAC as a body, the Apostolic Church as a body, Mountain of Fire as a body, àtún gangan, Kúmúyì, Deeper Life and Kúmúyì as a body, Adébóyè, Ezekiah, Olúalọ́, Táíwò, many people and Àgbà Gabriel. Kò sì sínú àwọn message yìí tí à ń jẹ́ message wá sáà mọ́ bèsì lọ ìrònú púpọ̀ àti tí ó ṣẹlẹ̀. Ó nítorí pé bóyá nítorí pé ó ń lọ sí church yẹn nìkan, ọwọ́ à ń wò wípé wọ́n máa fi ìyà jẹ àwọn kan. Ìjọba kìíní eléyìí, ìjọba democracy ni. Ẹ mọ iye ọ̀rọ̀ tán sọ sí Tinubu nísìnyí, mélòó ní sáyé lọ kó. Wọ́n wá ń wa gbogbo Facebook wa, gbogbo kíní wa, wọ́n nìkan máa delete ẹ̀, wọ́n máa delete ẹ̀.
Wọ́n ní kẹ́ delete ẹ̀.
Wọ́n sọ fún àpásọ̀ kan máa delete ẹ̀. Ọ̀pọ̀ rẹ̀ náà delete ọ̀pọ̀ message, ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé bọ́yẹ̀ ẹ̀ delete ẹ̀ o, bọ́yẹ̀ ẹ̀ delete ẹ̀ o, ohun tó kàn wá ni pé I have delivered the message. Kò sí tí wọ́n gbà nù pé kéèyàn kan ó ṣubú, ṣùgbọ́n ìdí tí Olúwa fi máa ń rán mi ń sẹ́ni yóò sọ fún mi pé dandan ni kó jẹ́sẹ̀ yìí o.
Ṣé ẹ bú Dr. Olúkọ̀yà àbí ìjọ MFM nínú message yẹn ni?
Message aláwọ̀kọ́ akọ́ gbé mi lọ sí ìtẹ̀dó rẹ̀. Mo rí ọ̀pọ̀lọpọ̀, mo rí àwọn kan tán ṣe bá wọn ń dìlì fún àwọn.
Ẹ̀sùn wo gan-an fi kàn yín, àti pé àwọn wo gan-an náà wọ́n fẹjọ́ yín sùn?
Wọn àdẹ̀rẹ́ sùn kankan. Sọ ojíṣẹ́, mo jíṣẹ́, mo ń bá lórúkọ jẹ́, n ò mọ Bádéjọ. Olúwa, mo ní mo jíṣẹ́ fóònù náà ni ní Bádéjọ ń búlì rẹ̀, ó ń ṣe kíní kan, ṣùgbọ́n tó lọ́wọ́ sọ fún mi nínú message Bádéjọ ni pé òun lò ó lè jẹ́ ohun èlò aláìlọ́lá, torí pé òun náà ò tí ì ní òun kò tí ì mọ òun ní Kristi, ṣùgbọ́n òun lò ó. Ó kàn fẹ̀sùn pẹ́pẹ́, mo bà Olúkọ̀yà lórúkọ jẹ́, mo bà kíní kan lórúkọ jẹ́. Kíní mo fi bà lórúkọ jẹ́? Mi bà lórúkọ jẹ́. Mo jẹ́ message fún Olúwa ní kí n jẹ́ message. Olúwa rán mi ní message kí n jẹ́ message fún Reinhard Bonnke. Mo jẹ́ message fún rẹ̀. Olúwa ní kí n jẹ́ message. Yorùbá mọ̀ wá ní Germany, mo wà Nàìjíríà nígbà yẹn, mo dẹ́kẹ́ mo wà, ó sì yọ máa kàn mọ́ mi létí ni. Mo jẹ́ message fún oṣù 6 àti oṣù 6 àti mo jẹ́ message fún rẹ̀ Reinhard Bonnke kú. Mo jẹ́ message fún gbẹ̀yìn Yínká Ayéfẹ́lẹ́. Ẹ rí àwọn ọ̀rọ̀ kan kò lè ṣe é bò ó, bó ti wẹ̀ gbogbo kan bó bá wù, kódà kẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ yẹn kó lọ gbé májèlé jẹ, kó para rẹ̀, case yóò sì máa lọ, torí àwọn case kan wà tó lọ tó lọ. Àwọn ọ̀rọ̀ wà bí bá ní mo lọ́lọ́run àṣẹ ni òkè báyìí kó ṣẹlẹ̀, ohun gbogbo yóò rí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn tán bá tú orí pẹpẹ wọn wò, oríṣiríṣi kan náà bá kàn nìkan lọ sọ mí sí sẹ́yìn náà bá kọ́ mú mi lọ sí sẹ́yìn wáhùn, ṣùgbọ́n mo bá ọ̀pọ̀lọpọ̀ case ń bẹ̀ fáìlì àtàn mú lọ́pọ̀lọpọ̀ tó wà. Wọ́n ti sọ pé àwọn níbi wa, wọ́n ti ń kọ́ kíní, wọ́n bá tún mú mi, ó tún di sẹ́ẹ̀lì sí wọn ní ká máa mú mi lọ sí criminal cell. Nígbà tó bá ní kí n jẹ́sẹ́ fún mọ́tò fún ní sẹ́yìn ní ìjọ mọ́tò fàyà yìí, Olúwa ní jẹ́ kí sẹ́yìn fún. Mo jẹ́sẹ́ fún lálàkọ́kọ́.
Lọ́dún wo?
Mo jẹ́sẹ́ fún ní 2019. Mo tún jẹ́ fún bóyá ní 2019. Olúwa ní kí n repeat sẹ́yìn. Wọ́n pè mí sí alágbọ̀n ẹ̀ẹ̀mejì náà tì mí mọ́ inú cell.
Wọ́n tì yín mọ́ cell?
Ah.
Torí?
Torí gbọ́n ni mo jíṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ̀ bí àwọn èèyàn yìí ṣe ń operate. Wọ́n mọ̀ wípé kò sí àṣẹ lẹ́nu àwọn, wọn kò lágbára. Bí mi bá pẹ́ra mi ní wòlíì, ní ìrànṣẹ́ Ọlọ́run, mi ò nídìí láti fọlọ́pàá mú yín.
Bẹ́ẹ̀ ni mo sáré lọ sí inú ìjọ Mountain of Fire.
I quickly go to the mountain of Olúwa rán mi lọ sínú ìjọ Mountain of Fire.
Fire Church. The Lord sent me to Mountain of Fire Church.
Mi ìfẹ́ jẹ́ iṣẹ́ kan lórí Mountain of Fire tẹ́lẹ̀.
I did not want to release the message because several times I go to that church,
Torí ọ̀pọ̀ ìgbà tí mo máa wọnú ìjọ náà, Mo mi yìí jẹ́sẹ́, màá kọ́ correct things, màá padà.
I don't deliver message, I will just correct things. But now, the Lord said, I must deliver this message to the man, the general overseer of Mountain of Fire, Olukoya.
Olúwa pé mo gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ yìí fún arákùnrin tí darí Mountain of Fire, Olúkọ̀yà. Nígbà tí Olúwa ṣí mi ní ojú, mo rí áńgẹ́lì ńlá.
When the Lord opened my eyes, I saw great angel.
Áńgẹ́lì eléyìí tóbi.
This angel is very big.
Ó kọjá òye.
Beyond human imagination.
Mo lè sọ fún yín pé ní gbogbo àkókò tí arákùnrin yìí tó fi gbé ìfẹ́ ẹ̀, áńgẹ́lì ẹ̀ lọ́fẹ̀ẹ́ tóbi jù ní gbogbo àwọn áńgẹ́lì tó wà ní ọ̀dọ̀ àwọn tí wọ́n ṣe kínní yìí.
I could tell you that throughout the time this man It appears is the one that has the biggest angel, The angel of fire.
Ó jẹ́ áńgẹ́lì iná. Gbogbo ara rẹ̀ jẹ́ kí iná.
All the body was fire.
Láti orí rẹ̀ ó sì mú ènìyàn lójú.
And it's very shining.
Mo wá rí áńgẹ́lì yẹn ló dìde.
I saw that angel that stood up.
Ọ̀pọ̀ áńgẹ́lì wá tẹ̀lé.
Wọ́n ní bloggers Maureen Bádéjọ wípé mo ṣiṣẹ́ fún Maureen Bádéjọ, àbí mo ti jẹ́sẹ́ fún Maureen Bádéjọ rí.
Ẹ dà mọ̀ ni.
Mi rí rí, mo sì ṣùgbọ́n Olúwa ti fún mi ní tí bá dúró báyìí, mo lè gba.
Ẹ rí bó lẹ ṣe á.
Tí èmi bá dúró báyìí, wọ́n máa ń gbé àwòrán ènìyàn wá fún mi. Nígbà wọn fẹ́ jẹ́ tẹ́fún Gúrú Màrájì, mo dénú inú kíní rẹ̀, mo mọ̀ pé omi ńlá ọgbà yẹn kọjá. Olúwa sọ pé kí èèyàn lásán ni pé kò lágbára. Gúrú Màrájì ò lágbára. Gúrú Màrájì wọn nẹnu ni kò ságbára lára Gúrú Màrájì bó ṣe wà yẹn o, kò lágbára o, ṣùgbọ́n kò pàkéjì ara rẹ̀ torí àwọn kan tán wà lẹ́yìn ẹ̀, irú àwọn èèyàn ò lágbára. Ó wá lọ pé àwọn alágbára ò máa ń gbé agbára, ṣùgbọ́n ní generation eléyìí, ó ń fi ọ̀pọ̀ agbára abẹ. Ẹ méje ń tàn, generation yìí kọ́ ni ìgbẹ̀yìn ayé o. Ó ní Olúwa bá mi sọ pé ọ̀pọ̀ ìran ń bọ̀ ló gbà. Olúwa mú mi lọ sí ìran kẹrin tí ń bọ̀ ló gbà.
Tó ṣì ń bọ̀.
Gbogbo lóòótọ́ Kristi ń bọ̀. Ó nígbà tí ìyìnrere òtítọ́ bá ká ayé ní bíbọ̀ òun ó dé. Ìyìnrere òtítọ́ ayé o, ìyìnrere tó pọ̀ ká ayé, ìyìnrere fake ni. Wọn ò ní ìmọ̀, wọn ò rí Kristi. Ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn, wọn ò rí Kristi. Ohun tí wọ́n sì ní ni pé kí wọ́n pa gbogbo àwọn ènìyàn lẹ́nu mọ́. Wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, wọ́n fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, wọ́n fẹ́ kó ti tọ́ ọ̀rọ̀ kó jáde. Nítorí náà wọ́n ń lock wọn tó bá ti rí báyìí, wọ́n ń lock. Ẹ lọ́wọ́ lọ gbọ́ message yẹn, bí message yẹn ṣe wà bẹ́ẹ̀ náà ní gbogbo àṣetọ́ bá tún yìí.
Olúwa ta mí ní gẹ́gẹ́.
The Lord will touch me.
Ó sì sọ pé dandan ni kí n jẹ́ message.
It is a must to deliver this message.
A ti jẹ́ message fún arákùnrin yìí tẹ́lẹ̀.
We have delivered this message to this man before.
Ṣùgbọ́n Olúwa tún wá gbé e ní ọ̀nà mìíràn.
But the Lord has brought it again in another way.
Pé kí iṣẹ́ lọ sínú ìjọ Mountain of Fire.
I should quickly go to Mountain of Fire Church.
Kí n jẹ́ iṣẹ́ fún Olúkọ̀yà.
I should deliver message to Olukoya.
Olúwa gbé mi lójú rẹ yẹn.
In my revelation,
Mo rí igi tá a gbìn
I see a planted tree that has leaves up.
tí ó ti ní ewé lórí. Bẹ́ẹ̀ lolúwa ní kí n wo ìdí igi náà.
The Lord said I should look at the
Bẹ́ẹ̀ ni mo wo ìdí igi náà, mo rí i pé ikán ti mú.
I look at it, I see that it has been eaten by termites.
Ó kù díẹ̀ kó wó.
Àgbàlá Gabriel, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá nígbà tó Olúwa ní Jésù bá rẹ̀ pé mọ́ jíṣẹ́ bá rẹ̀ pé wọ́n náà rán lọ́yà, wọ́n náà rán sọ́jà, bí sọ́jà pé kọ́ wá mú wa torí pa jíṣẹ́ fún sọ́jà jà fẹ́ máa kí torí pa jíṣẹ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fóòtọ́ ọ̀rọ̀.
Iṣẹ́ wo lẹ jẹ́ fún Àgbàlá Gabriel?
Ohun tó ń ṣẹlẹ̀ yìí lolúwa ń jẹ lolúwa jíṣẹ́ fún ẹ.
Sójà wa.
Gbogbo ìran tí ó bá ti lídìí èèyàn sínú Kristi kì í ṣe ìran rẹ̀. Gbogbo ìwàásù, gbogbo èrò tẹ kójọ tẹ kàn lórí afẹ́fẹ́, ogun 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 lójoojúmọ́ tẹ́ ẹ̀ lídìí Kristi. Gbogbo ìwàásù tó bá jẹ́ pé based on only prosperity kì í ṣe wàásù rẹ̀. Ó jíṣẹ́ kan fún Oyèdépò ní táìmù kan. Oyèdépò ti bá, ṣùgbọ́n Adébóyè tó yẹ kó correct wọn, kò correct wọn, kò correct wọn. Ohun kan ti gbé owó ti borí nígbà gbé ọ̀pọ̀lọpọ̀ lé lórí. Ọlọ́run ń fẹ́ kí wọ́n kí ó ṣàtúnṣe. Tí àwọn general yẹn tán pẹ̀lú àwọn oní general tí wọ́n bá ṣe àtúnṣe tó wá sọ̀dọ̀ Kristi, ìran yóò ṣe kẹ́ ẹ tó lè bú ìjọba, ẹ tírèsì ẹ̀ wá sínú àwọn inú àwọn ẹlẹ́sìn. Nínú òpè yìí, wọ́n yẹ̀yẹ̀ wá gbàdúrà lọ́jọ́ àkọ́kọ́ wá fún mi lẹ́ńfẹ́ lókun tí ìmọ̀ rí wọn ò rí ọ rí, Olúwa rán mi sí ọ. Mò ń jíṣẹ́ wá fún mi lẹ́ńfẹ́ lókun, lẹ́ńfẹ́ lókun kí ni mo fẹ́ wá? Tí n bá ti gbẹ́ńfẹ́ lókun nílé sòtọ́ ọ̀rọ̀. Nígbà tí àwọn wòlíì yìí bá wá rí pé oúnjẹ àwọn ọmọ di inú òbí wọn, wọ́n fẹ́ àrẹ́sì nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ gbé kiri lọ síbà tí ibi Joshua tó kú, ajíṣẹ́ fún Joshua, Olúwa sọ pé àkókò rẹ̀ ti ń tó pé wọ́n gbà ọ̀pọ̀lọpọ̀ alọ́jẹ́ ajíṣẹ́ kó tó di pé ó kú.
Kó tó di pé ó kú
Wọ́n jíṣẹ́ ìwé ń gbà yìí pé Olúwa pé yóò ṣẹ̀sìn kó tó kú ni. Àwọn kan sì wà gẹ́gẹ́ bí tọ́lọ́run sọ, ẹ pọ́n sì ṣẹ̀sìn tẹ̀sí ń wọ̀n hàn tí ìṣẹ̀sìn o. Ọ̀pọ̀lọpọ̀ pé ìtẹ̀sìn ló pẹ̀ ó ní láàrin ọdún péréte ó lóun ó mú ìpínyà òpin dé bá àwọn kan. A ti lọ sí ibìkan náà ìtọ́jẹ́ pé DPO bẹ̀ bí wọ́n ṣe dé báyìí, ó ní you again case títí wọ́n bá lọ bóyá jíṣẹ́ fún wọn tàbí pé àwọn gbọ́n kankan, ó ní you again, I will send you to jail. Mo ní, sir, you go there before me.
Ẹ sọ fún DPO bẹ́ẹ̀.
Mo fẹ́ mú DPO bẹ́ẹ̀. Bí kan nínú àwọn kìnìún wọ́n ní yàrá kìnìún kan àwọn ní bí kìsì bá dé ibà, ó lóun ti kìsì mọ̀lé, ó lóun ti sì sọ. Wọ́n wá ní ká lọ gba sẹ́mẹ̀ntì ẹnu mi.
Òun ti Jésù mọ́lé.
Ó lóun ti Jésù mọ̀lé bẹ́ẹ̀. Wọ́n máa ń gbéraga torí ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan tí wọ́n mú, àìmọye ọlọ́pàá tó ti gbé abí tójú ẹ̀ ti fọ́, oríṣiríṣi kéèsì wọ́n máa ń pọ̀. Àìmọye arínú wọn tó jẹ́ òdodo, torí àrí àwọn ọlọ́pàá tó jẹ́ olódodo bíi 20%. Ohun àwọn kọ́ni pé bẹ́ẹ̀ ni pé wèrè ní ọ̀rọ̀ àgbélébù létí àwọn tí ń ṣègbè, ṣùgbọ́n fún àwọn tí à ń gbà là, agbára Ọlọ́run ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n mọ̀ wípé àṣírí ìjìnlẹ̀ ni. Tẹ́ bá tú àṣírí kan jáde nínú ìjọba òkùnkùn, inú wọn ìdùn. Tí ìrìn àjò ìjọba Ọlọ́run sì rè pé tẹ́ bá ní ìdojúkọ kan, tẹ́ bá ti lè fa kọ́ọ̀mù ìdojú wọn yẹn, ìṣẹ́kù méjì agbára náà tó gbé wọ̀nyí nínú ìrìn àjò ẹ̀mí. Tí ẹ bá ti wá tú àṣírí ẹnìkan jáde báyìí, àbí pé ẹ sọ àkókò tẹ́ ẹ tú àṣírí yẹn kó tó lọ rìn níwọ̀n agbára yẹn bẹ́ẹ̀, ọ ara rẹ̀ ti sílẹ̀ fọ́fà. Wọ́n pè é fún ìrònúpìwàdà. Inú wọn ìdùn nítorí pé ẹ sọ òtítọ́ ọ̀rọ̀, nítorí pé bí ẹ̀gún ni òtítọ́ ọ̀rọ̀. Bíbélì pé sẹ́ẹ̀rí ìjà, ó ní ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó mú ju idà kìdé olójú méjì lọ, ó ní ń gún ni títí dé pípé ọkàn àti ẹ̀mí níyà. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Tí ẹ bá ń sọ̀rọ̀, tí ẹ bá jẹ́ pé ń wàásù, tí àwọn ọmọ ìjọ ń sọ pé pásọ̀ ráìdọ̀, pásọ̀ ráìdọ̀, ẹ̀ tí ì sọ òtítọ́ ọ̀rọ̀. Dàmínà bó ṣe wà yẹn, Dàmínà gangan ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan rí tí ń dọ́ọ̀bù sọpọ̀, ṣùgbọ́n Olúwa mú Dàmínà láti fi ṣe pàṣán ara wọn. Ó ní mo gbé wọn láti dojú ìjà kọ ara wọn. Ìyẹn ebi spiritual leader lápẹ́ra wa, a ní láti gbéra wa lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ ká mú wèrè méjì ká fi ilẹ̀, tàbókù méjì, tàbí ká jọ sọ̀rọ̀ sójú ọjọ́ pé kọ́mọ̀sẹ̀ sí òjò tí babaláwo bá pé kí òjò yìí kó dúró bẹ́ẹ̀, kí òòrùn yìí kó dúró bẹ́ẹ̀. Ọlọ́run tó bá ẹni tó Ọlọ́run tó bá kọ́kọ́ gbọ́ òun nìkan máa tẹ̀lé. A pé ọ̀rọ̀ kan lórí òkè, a máa pè ní ọ̀rọ̀ àpáta. Ọ̀rọ̀ àpáta máa ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ bá porúkọ Jésù lẹ́nu ọ̀nà, ọ̀rọ̀ àpáta yóò dúró, ó lè má lọ, ó lè má lọ. Ṣùgbọ́n tí orúkọ Jésù ọba dínà lẹ́nu yín, ọ̀rọ̀ àpáta ò ní gbòfin. Ọ̀pọ̀lọpọ̀ tán lọ nú gbó, tán lọ gbàgbára, ọ̀rọ̀ yanjú wà. Ọ̀rọ̀ àpáta tóbi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí òkùnkùn máa ń forí balẹ̀ fọ́rọ̀ àpáta ni.
Àǹjọ̀nú kan ni.
Àǹjọ̀nù ńlá kan ni, ọjà àǹjọ̀nù tí máa ń possess àwọn àǹjọ̀nù. Ọ̀pọ̀lọpọ̀ wọn, 95% of those people tán lọ sórí òkè, tán lórí òkè làwọn gbàgbára, ọ̀rọ̀ àpáta ni. Kí n tó lè jíṣẹ́ fún ti dé yàrá agbára rẹ, títí mọ lẹ́fọ̀ọ́ agbára rẹ, kí ó tó rí pé mo wá kí n jí jẹ́. Wọ́n dẹ̀ ti ní àwọn fáàtì kan lọ́rọ́ pé àwa ìdílé jẹ́ iṣẹ́ ẹ̀bùn pé máa lọ́nú ẹ̀mí. Ilẹ̀ Yorùbá ni ẹ̀bùn yẹn ti wá.
Kì í ṣe Jerusalem.
Kì í ṣe ẹ̀bùn Ọlọ́run.
Kì í ṣe Bíbélì.
Ẹ̀bùn ẹ̀mí mímọ́. Bíbélì pé ní inú ìṣe àpòsẹ́lì orí 2, ìwọ tó wọ́n sọ nínú ìṣe àpòsẹ́lì orí 1 ẹsẹ̀ 8, ó wá sọ nínú ìṣe àpòsẹ́lì orí 2 tó fulfilment, ó sì sọ nínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28, 29, yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo. Nígbà wá nínú ìṣe àpòsẹ́lì orí 2, ó nígbà tí ọjọ́ Pentecost dé, gbogbo wọn fi ọ̀rọ̀ wà níbì kan, lójijì ìró ti ọ̀run wá, ó pé àrọ́ bà lé wọn hàn wà ń bẹ ẹ̀mí Ọlọ́run ìpayé èèyàn ẹ àjà ni mo ń gbé ènìyàn lọ tí ọ̀rọ̀ àyè. Ó lè máa sọ pé èèyàn ń pòkó dẹ, wọ́n lè sọ pé ní yọ, wọ́n lè pé kíní irú agbára àbámọ́dá ni gbé ń pòkó dẹ, ó ti pọ̀ kíní kan báyìí, ẹsẹ̀ kíní kan, agbára àbámọ́dá ni hàn ní hàn ní wọn lágbára. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni sọ pé mo dá àwọn ẹ̀dá kan sí inú omi, mo dá àwọn ẹ̀dá kan sí ojú òfurufú, mo dá àwọn ẹ̀dá kan sí inú ilẹ̀, ẹ kò gbọ́dọ̀ bọ́ wọn, bẹ́ẹ̀ lẹ kò gbọ́dọ̀ sìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ tán wà lórí òkè yẹn, òkùnkùn ló pòṣẹ́sì wọn. Òkùnkùn, ẹ̀dá ẹ̀mí òkùnkùn ló pòṣẹ́sì wọn ní agbára tí wọ́n lò. Wọ́n ní agbára ìgbé ìtẹ́fi pé bí ẹ bá ṣe wà, ìmọ̀ rẹ̀ pé kò sí tí sósó, kò sí tí jàjẹ́, kò sàgbára nú àjẹ́ alákìísà bí ẹ tó gbàgbá nú òkùdà kọ́ lọ sọ́jà, kọ́ sọ pé ẹ tàgọ́ mi lọ́fà, tàbí kọ́ lọ sí kó bàjẹ́ hàn bí dáa. Mo ti dé ìlú àwọn òkú rí.
Ah, ah, àwọn òkú ní ìlú.
Mo ti dé ìlú àwọn òkú rí. Mo ti dé ìlú kan rí tó jẹ́ pé kìkì obìnrin ló wà níbẹ̀. Mo ti ní táwọn táìmù kan táwọn bá jẹ ààrẹ wọn mọ̀. Mo ti dé ibì kan rí tó jẹ́ pé eré ibi èèyàn mọ tírèdì èèyàn báyìí ni.
Wọ́n ń ta ẹran èèyàn.
Ẹ̀ ń tírèdì ènìyàn. A ti lọ síbi kan tá a ti pàdé àwọn olóòṣà ìtàn ti kó kinní jáde.
Kí ló kó jáde?
Àìmọye oògùn. Wọ́n sì ní ẹ máa nà nígbà tó gún wọn sì Olúwa sì ní pàṣẹ pé kán máa nara wọ́n sì nara wọn.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwa.
Tiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ Ọlọ́run, gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́. Ẹ kú àmẹ́tíbà wa. Ojú tẹ́ fi ń wò wá yìí kò ní fọ́, kò sì ní di tẹ́ ń náwó lé lórí. Ẹni tó wà nínú ìpèníjà ìṣòro ojú, Ọlọ́run aláàánú, dákun nawó àánú rẹ sójú wọn, kójú náà ó sì gba agbára rẹ láti máa ṣiṣẹ́ padà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lónìí, a tún jíròrò lórí àwọn nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú ìgbàgbọ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ipò tí ẹ̀sìn náà wà lásìkò tá a wà yìí. Ìkànnì Yorùbá Gidi TV lẹ̀ ń wò. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀ sá, ẹ kúlé. Láàkọ́ mo fẹ́
Ẹ bá ń dá ẹ tiẹ̀ bá ń dá ọkọ yín fáwọn èèyàn.
Kí n tó dárúkọ mi, mo fẹ́ kí olùdásílẹ̀ àti olùdarí, ẹni tó rán mi wá bíbá yìí, olùdarí ìpè àti olùdásílẹ̀ Ọlọ́run gbogbo àgbáyé, ìránṣẹ́ lásán lèmi, mo fi bà fún ọba àwọn ọba, Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run ìpè Jésù gbogbo ọgbọ̀n wàtábólíkà wàsídábólíkù wàkáìlébò wàtàyàmà wàsíńdáyàmà káìlébò wàyíríbò wàlíkàmásìdàmà káìlébò, onínú àwọn ọ̀run, alágbára ńlá, aláṣẹ ọ̀run, wàtáyàmà sìndàyàmà káìlébò, ọba àwọn ọba, Jésù Kristi, nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀, ẹni tó kú fún wa, ẹni tí for now tí Kristi tó dúró lórí, tí Báìbù dúró lórí. Èyí ni pé nígbà tí Kristi bá ti yọ ní ojú ọ̀run, tí Kristi ti dé báyìí, Báìbù ti expire. Ohun kan tó kù kọ́ ṣẹ nínú Báìbù ó ní kí Kristi dé láwọ̀ sánmà, ká gba àwọn àyànfẹ́ sókè ìjọba ẹ̀ lẹ́yìn ọdún. Mo kí Kristi ọmọ rẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí òpin, ẹ̀yìn tí ohun tó kù kọ́ ṣẹ nínú Báìbù tó dúró lé lórí. Orúkọ mi ní Wòlíì Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùmí Ìṣìkẹ̀ láti iléeṣẹ́ ìránṣẹ́ ìjọ Jésù gbogbo ọkàn tó wà káàkiri gbogbo àgbáyé. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, Mọdákẹ́kẹ́ ni a lè sọ pé ó ti ṣẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó pè mí, tó gbéṣẹ́ lé mi lọ́wọ́, tó pé kí ẹnikẹ́ni kó má pera rẹ̀ ní olùdarí, pé ìjọ tí ẹnikẹ́ni bá ti pera rẹ̀ kóun ló ń dá ìjọ ilẹ̀, ọjọ́ náà lẹ́ni yìí ó kú. Ẹni tí mo sojú, ìyẹn bàbá àgbà tó farahàn mí, tí mo sì mọ èdìdì àti ìpè tí a fi pè mí àti iṣẹ́ tó gbélé mi lọ́wọ́. Mọdákẹ́kẹ́ ni ìjọ ẹ̀ ti bẹ̀rẹ̀. Nígbà ọpẹ́ tí headquarter àtijọ́ pọ̀ ní Mọdákẹ́kẹ́, tí àwọn ìjọ wà káàkiri, headquarter move wá sí Òṣogbo ní yẹ January 14 látó wà bí báyìí lẹ́kọ̀ọ́. Ìjọ wa ti wà ní Èkó tẹ́lẹ̀ o, láti olùṣẹ́ ìránṣẹ́ Christ for All Souls Ministry káàkiri gbogbo àgbáyé ìránṣẹ́.
Ìjọ yín wà káàkiri.
Ó wà káàkiri. A wà ní ẹ̀ka wa ti wà ní London báyìí, a ti wà ní Benin Republic, a sì wà lẹ́kọ̀ọ́, a wà l'Ábùjá, a wà káàkiri.
Olúwa ṣeun. Wòlíì Ọ̀dẹ́dọ̀yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Mo láyọ̀ láti wà pẹ̀lú yín ní wákàtí yìí.
Inú mi dùn láti gbà yín lálejò.
Láti jíròrò pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò wù mí kí ètò yìí jẹ́ èyí tí ó tún lajú àwọn èèyàn sí àwọn tó yẹ káwọn èèyàn mọ̀ nípa Kristi, nípa Kristẹni, nípa ọ̀nà láti fi sin Olúwa wa. Ó dà, àríran nìyí. A ti láǹfààní àti gbọ́ nínú àwọn ìwádìí àtàwọn ìbéèrè tá a ti béèrè lọ́wọ́ àwọn èèyàn nípa yín wípé àwọn àsọtẹ́lẹ̀ oríṣiríṣi Ni Ọlọ́run ti gbẹnu yín sọ, ṣùgbọ́n kó wá tó di pé a ó débẹ̀ wọn, báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ sí gba ẹ̀bùn ìríran tó fi di pé àsọtẹ́lẹ̀ oríṣiríṣi ń wáyé?
Lákọ̀ọ́kọ́, mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá tó kà mí yẹ, torí tá a bá ní ká wò mi kò yẹ láti jẹ́ ẹni tí yóò dúró níwájú yín lónìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Kì í ṣe pé mo jẹ́ aríran lásán, wòlíì aláṣẹ ni mí. Àwọn nǹkan mẹ́ta ló wà tí àwọn èèyàn máa ń pariwo pé aládùúà lọ̀gá aríran. Irọ́ ni wọ́n ń pa. Aládùúà tí ò ríran yóò máa tẹsẹ̀ bọ́gbó ni, nítorí pé ohun tí aládùúà bá gbà, ẹnu ìṣẹ́jú kan láàárín orí ló sì àgbàdúrà níbẹ̀. Aláṣẹ wa lọ̀gá gbogbo wọn. Gbogbo ogún ọdún táládùúà ti ń gbàdúrà, aláṣẹ ó kó gbogbo rẹ̀ lẹ́ẹ̀kan ni. Bẹ́ẹ̀ bá gbàdúrà òdì, ẹni tẹ́ ẹ̀ bá láṣẹ tó ẹ̀ lè fìrè. Ìyẹn kọjá ọkọ Kristi. Bíbélì pé gbogbo ẹ̀kọ́ tí ń kọ́, ó ló ń ṣe tàṣẹ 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 tàṣẹ. Ẹ lákọ̀ọ́kọ́, mo jẹ́ ẹni tí a bí, mo máa ń pera mi ní ẹni tá a bí láti Jerusalem tọ̀run, torí pé ìgbà kan tí àwọn kan wá ṣe ìtàfù fún mi pé kí n kọ̀m̀pí ara mi pẹ̀lú tìgbà ni, mo ní ẹni tá mọ̀ ń gbà yẹn ti kú, torí pé ó kún fún ìwà ìbàjẹ́. Ṣùgbọ́n báyìí mo di ẹ̀dá tuntun, mo yàtọ̀. Ní àwọn táìmù kan nígbà tá a fi wà ní school kékeré ni mo ti ní ẹ̀bùn yẹn, tí mo ti notice pé ẹ̀bùn ń bẹ lára mi, ṣùgbọ́n mi ò mọ̀ wúlò rẹ̀.
Pásítọ̀ ní daddy yín?
Bẹ́ẹ̀, wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n wọ́n ń ṣe pásọ̀, bí alàgbà la lè pè wọ́n, ṣùgbọ́n ẹ̀bùn náà ń bẹ lára wọn, ṣùgbọ́n kì í ṣe ẹ̀bùn náà ń bẹ lára wọn, ń bẹ lára wọn, ẹ̀bùn náà ń bẹ lára wọn, ṣùgbọ́n ìkan máa pọ̀ jù kan lọ. Ṣùgbọ́n mi ò gbẹ ẹ̀bùn mi látara wọn. Bàbá Kristi ló farahàn mi. Mi ò dìde látara ẹnì kankan, mo dìde látara Kristi. Ìyẹn yẹ bẹ̀rẹ̀ bẹ́yẹn. Nígbà tí a wá ti ṣe àwọn ohun kankan, ó wá di àwọn táìmù kan, mo ti parí ní àwọn NC àti iléèwé gíga àti yunifásitì, ṣùgbọ́n mo ń gbébì kan ní Òṣogbo. Mo kàn discover pé mi ì ríran, ojú yẹn kọ́ lọ.
Ojú yín?
Ojú mi dàbí pé ó lọ. Ìdí nìyí tẹ́ ẹ fi rí àwọn ènìyàn gbà mí wà tá a bá ń sọ fún àwọn ènìyàn pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń wò pé Ọlọ́run pé afọ́jú. Bíbélì sọ́nù ìwé Léfítíkù, ó ní kì í ṣe àwọn aránmú, kì í ṣe àwọn adití, kì í ṣe àwọn adẹ́tẹ̀, kì í ṣe àwọn amúkùn ni wọ́n dídídé kẹrin wọn ní òde orí pẹpẹ kí Ọlọ́run, nítorí pé ó pè wọ́n ní alábùkù. Àwọn ẹ̀dẹ́ ẹ̀mí kan wà tá a mú mi rí, tó yẹ pé tí a bá ń sọ̀rọ̀ nípa rẹ̀ sí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tẹ́ ń wò, kì í ṣe Kristi náà bá pàdé, ẹ̀dẹ́ ẹ̀mí òkùnkùn ni. Àwọn ẹ̀dẹ́ ẹ̀mí yẹn wọ́n fẹ́ gbójú ìgbà yẹn ni mo ti kọ́kọ́ rí ìrísí Kristi ní pípé èèyàn dá mọ̀. Mo ti máa ń rí tipẹ́. Mo kàn rí pé mo sùn, mo dẹ̀ rí pé àwọn kan sùn lẹ́gbẹ̀ẹ́, mo wá rí pé nìyẹn dìde, wọ́n wá ń pè ní rábì, olùkọ́ni. Mo wá ní rábì, ó wá pe Pétà, ó pe, ó dárúkọ gbogbo àwọn ọmọ ẹ̀yìn yẹn. Èmi náà wá dìde, mo wá Lójú ìṣípayá yẹn.
Lójú àlá yẹn?
Mo wá dìde, ó wá ní pé ó wá dárúkọ mi pé máa tẹ̀lé mi. Mo wá ń tẹ̀lé. Èmi rí Pétà rí, mo máa ń ṣe ìránṣẹ́ tí Pétà ṣe àti irú agbára títí di àkókò yìí. Pétà sì ni ọ̀gá láàrin àwọn àpòsẹ́lì ju Pọ́ọ̀lù àpòsẹ́lì lọ. Iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù àpòsẹ́lì ọ̀dà iṣẹ́ ìránṣẹ́ Pétérù ni. Àyè àwọn tá a fi ìran ẹ̀mí hàn, torí èmi rí àwọn àpòsẹ́lì, mo rí nínú ọmọ àwọn àpòsẹ́lì tó yẹ pé abẹ́ orí wọn ni apá wọn bá ṣe pa bàbá wọn ni. Ǹjẹ́ tó jẹ́ àwọn ọmọ àpòsílì gẹ́gẹ́ bí ìran tí Olúwa fi hàn mí, mo rí Kristi lọ́pọ̀ ìgbà. Gbogbo àwòrán tẹ́ ń wò láyé yìí, kò sí àwòrán Kristi níbẹ̀.
Gbogbo picture Jésù tí ó kàn mọ́gi báyìí.
Gbogbo picture Jésù yẹn bí pé ènìyàn kan ń bọ ère ni, kò sí àwòrán Kristi níbẹ̀. Nígbà tí ẹ bá fi lè gbé ẹ tí ń fàìtì àǹjànú tàbí odi ẹ̀mí lára àwọn àmì àti fíìmù ni àwọn àwòrán tí Olúwa ti fi hàn mí. Mo wá rí níbẹ̀, ibẹ̀ ló ti sọ fún mi pé ní ojú mi ò lè lọ, ló wá sọ fún mi pé kékeré ló wá sọ wọ́n fẹ́ gbójú inú. Ìyẹn jẹ́ ìgbà àkọ́kọ́. Mo tún lè rí nǹkan yẹn nígbà tí iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé Olúwa sọ fún mi pé lọ báyìí, lọ báyìí, lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́ tó le lọ́ la máa ń rán mi. Ó ní gbogbo ìgbà yẹn, mo rí pé àwọn bíi méje kan wá, wọ́n fẹ́ gba ojú mi. Wọ́n wá, wọ́n ní a nílò ojú ẹ.
Ọkùnrin ní àbóbìnrin?
Ọkùnrin mẹ́ta wà nù wọn, obìnrin èèyàn kù, pé a nílò ojú rẹ̀. Mo ní èmi ò gba iṣẹ́ ìránṣẹ́ afọ́jú, mi ò gba iṣẹ́ ìránṣẹ́ afọ́jú. Mo rí pọ́n dá mẹ́rin kúnlẹ̀ nínú wọn. Táìmù kan náà wà tí ojú ń gún mi. Látijọ́ tá tí mo ti gba iṣẹ́ ìránṣẹ́, mi ò lo oògùn, bẹ́ẹ̀ ni mi ò dé hospital pé wọ́n hàǹgì báyìí. Wọ́n máa ń tọ́jú tèmi lódì ẹ̀mí ni. Wọ́n ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ní láyé yìí, bẹ́ẹ̀ náà ni ọ wà ní òdì ẹ̀mí. Ìyẹn kó jà kọ́ lọ́dún gbà yẹn tí Mo jẹ́ tó wá expire láti travel. Mo máa ń ṣe visa lottery, mo dẹ̀ dá àwọn fọ́ kíní kan lẹ̀. Èmi náà máa ń play àwọn bet kíní yẹn. Mo ní ṣọ́ọ̀bù wọn, mo lọ́fíìsì wọn.
Bí àwọn Bet Naija.
Bet Naija, bet kíní kan, mo ní ọ́fíìsì àti ń bá mi, mo dẹ̀ gba àwọn kíní. Mo wá ní àwọn system, mo dẹ̀ máa ń ṣe travel agent. Ṣùgbọ́n lójijì tí mo ti máa ń gba kíní yẹn ti pẹ́ pé mo ní pè, ṣùgbọ́n èmi ò believe nù pé ìránṣẹ́ jẹ́ ohun tí mo hate, ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, máa rí pé nǹkan báyọ̀ ṣẹlẹ̀.
Ẹ sì ṣe pásítọ̀ gbogbo àtẹ̀ ń sọ yìí?
Mi ṣe Pásítọ̀.
Ṣé ń rí chọ́ọ̀chì gan déédéé?
Ah, mo máa ń lọ, ṣùgbọ́n mi mọ Ọlọ́run.
Lọ bákan bákan ṣá.
Èèyàn lè máa lọ chọ́ọ̀ṣì, ṣùgbọ́n kọ́ mọ́ Ọlọ́run.
Bench warmer.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n a máa ń kọrin, a máa ń ṣakọrin, a máa ń ṣe gbogbo rẹ̀, ṣùgbọ́n mọ́ Ọlọ́run. Èmi náà gán mọ̀, mo máa ń gbàdúrà o, mo máa ń gbàwẹ̀, ṣùgbọ́n àwọn ìwà kan wà tí mo máa ń wù ńgbà náà tí mo mọ̀ pé ń mọ Ọlọ́run. Ẹ tó bá mọ Ọlọ́run mọ̀ pé ó mọ Ọlọ́run, ṣùgbọ́n mo ẹ̀bùn ẹ̀mí ń bẹ lára mi, ṣùgbọ́n kò sí ẹ̀kọ́ àti ìmọ̀ òye ní gbogbo ìgbà yẹn. Lọ́wọ́ á di táìmù yẹn, mo wá ríra mi pé mo ń gba ojú window ọ́fíà, mo ń gbà wọlé. Ibẹ̀ ló wá ti bá mi sọ̀rọ̀ pé ohun tó ń ṣe yìí kì í ṣe iṣẹ́ rẹ̀. Mo gbìyànjú láti travel. Nígbà mo wá ní pé mo fẹ́ travel lọ sí USA ńgbà náà. Ibẹ̀ ló wá ti wá bá mi sọ̀rọ̀ pé mo fẹ́ ránṣẹ́. A wá fi ìṣípayá kan hàn mí tó jẹ́ ìṣípayá òde ọ̀run. Mo wá rí àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn pọ̀. Mo rí pé àwọn ẹranko búburú ń sáré. Bí àwọn ẹranko búburú yẹn ṣe ń jáde, ń fèsì àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ́kọ́ ń pa. Àmọ́ wá ní o ṣé Ọlọ́run, o ṣé, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti pa wọ́n. Áńgẹ́lì yẹn tó wá mú mi lọ pé kí n dúró, torí oríṣiríṣi áńgẹ́lì ni mo ti. Ó wá ní kí n dúró, ó wá dúró, ó wá fi mí síbi igọ̀ọ́gí. Bẹ́ẹ̀ ẹ̀ẹ̀kan náà mo kàn rí pé àwọn ẹranko ń ya wá ni, wọ́n pọ̀ débi pé wọ́n kàn ń fa àwọn ìránṣẹ́ Ọlọ́run ya báyìí ni, wọ́n mọ̀ wọ́n yà á dànù, wọ́n pọ̀, kò sẹ́ni tó lè dojú kàn. Mo ní ah, mo gbé ọlọ́wà padà lọ sínú ayé báyìí. Ó lọ sọ fún wọn pé kí wọ́n lọ béèrè fún agbára tó borí òkú àgbáyé, agbára tó borí ìpéjọpọ̀ òkùnkùn, agbára tó borí òkùnkùn wẹ́wẹ́wẹ́. Ó nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò tán pé àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, ó náà ní ẹ̀mú, ó ní wọn ò lè dúró ní ìgbà ìkẹyìn, orí Sátánì ó fa gbogbo wọn ya. Ọlọ́pọ̀lọpọ̀ wọn, ó ní wọ́n ti possess pé ìjọ ń bẹnu ayé. Mo bá lọ, bá ní ah, kí ni mo wá sí, mo ti wá ń lọ sórí òkè ńgbà yẹn, mo máa ń lọ gbàdúrà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo wá ní èmi tí mo ti fẹ́ travel lọ sí USA, nbò mo kàn organize kí ni mo wá fi pásọ̀ kan sí ìsàjẹ́ pé wọ́n pásọ̀ yìí, mo mọ̀ bá lóye wọ́n lọ́ máa ṣe àdarí àwọn kìnìún yìí. Mo ń kúmọ̀ sí nǹkan ran àjọ elegance pé mo ti ń rò lọ́kàn pé wọ́n gbé fún wọn sálọ wa. Mo fẹ́ travel, bí mo ṣe mo ti rí ibi tí wọ́n dé sí, torí pé California ni wọ́n dé sí. Mo sì rí obìnrin tó fẹ́ wá pàdé mi, torí tí n bá fẹ́ lójú ìsìpàyà ń ti rí gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe lọ́la wọ́n ti rí. Mo wá mo ní mo wá bẹ̀rẹ̀ sí gba message. Ṣùgbọ́n gbà mo dé tó wá kú ọ̀la, mo ti travel lónìí, mo ti dé sí, mo ti sùn sí Ìbàdàn, nítorí níbi tí sókà lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tájọ lọ sóò èyí èso síbẹ̀ pé mo jí lọ láàkó. Mo ti jí láti 4, mo ti dé express ìmọ̀ràn kọ́. Mo dúró dúró Tí ọkọ̀ tí ó gbé ní dẹ́kù Títí té di 8.
Tó máa gbé lọ sékòó. Dẹ́mbàsì.
Mo sì ní interview bóyá bíi 9, 8 mo wá rọ́kọ̀. Nígbà tí wọ́n dé sí kìnní báyìí, mo sáré wọnú kìnní ni ibi embassy náà, gbogbo àwọn èèyàn fi mí rìn.
Embassy.
Tó bá jẹ́ pé àkókò íńtánẹ́ẹ̀tì ni wọ́n record mi tán gbèsè mi sí íńtánẹ́ẹ̀tì. Mo bá sáré wọlé, ṣùgbọ́n ó fi hàn mí lójú ìsìnpáyà ní jọ ń gbà mo sùn ní ànájọ́ yẹn pé obìnrin tí ó jà ọ̀rẹ́ ó dẹ̀ fún obìnrin yẹn mi. Mo wá ń rí book ẹ̀ ní kìnní. Mo bá dọ̀dọ̀ ẹ̀ kìnní, á check mi, à ń wo passport. Mo bá dọ̀dọ̀ obìnrin yẹn, mo ti ní àwọn èèyàn tó dúró. Mo bá dọ̀dọ̀ obìnrin yẹn, mo dẹ̀ rí. Ah, bó ṣe béèrè question kìnní lọ́pọ̀ mi tó béèrè kọ́, mo dá. Ó béèrè ẹlẹ́ẹ̀kejì, mo dáhùn. Wọ́n wá béèrè pé kí ni mission mi? Mo wá sọ pé kó sọ again, pé ọba tún béèrè pé kí ni mission mi. Mo ṣe dáhùn báyìí, ọkàn fà kí ni yẹn lọ, ọkàn gbé fún mi ni, ọkàn rejection kò kàn tí a fún mi sẹ́kọ̀ọ́.
Nígbà béèrè pé kí ni mission yín, kí lẹ̀yin fún lésì?
Èmi ìbọ̀wọ́ sọ pé kí ni mo fẹ́ lọ ṣe níbẹ̀. Èmi wá sọ fún pé mo ń lọ based on conference ọ̀hún visitation nìkan ló fún mi ní kíní conference wọn kò kàn sí ẹ̀sọ́ wọn fún mi ní wèrè. Ah, mo wá dúró pé ẹ mo wá bẹ́ẹ̀ fèrè bẹ́ẹ̀, mo gbóhùn létí mi pé má fèrè o, irinṣẹ́ mi ni mo rán wọn ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni mo bá bẹ́ẹ̀ bí mo ṣe wá dé pé nígbà tí wọ́n dé Ìbàdàn padà, mo ní já, mo ní bọ́ọ̀lẹ̀ tó ilẹ̀ ti sú, ilẹ̀ ti máa lọ sí Òṣogbo tí mo Ifẹ̀ tí mò ń gbé. Mo ti padà sí Ifẹ̀ tí mò ń gbé. Onú ọkọ̀ tí wọ́n bọ́ọ̀lẹ̀ báyìí, ọkọ̀ yẹn fa aṣọ mi, ó dẹ̀ fàya délẹ̀. Aṣọ tí mo wọ̀, ó dẹ̀ ya délẹ̀. Mo ní wọ Ọlọ́run. Mo wá ní ẹ kí ni màá ṣe? Mo bá gbé ẹ, mo bá lọ sun ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Mo sì dá ọlọ́kọ̀ kejì, mo sáré gbéra, mo ti lọ, mo kó aṣọ kó lè pín mi torí pé aṣọ ti ya ìrèrí tẹ́lọ̀. Mo gbé dé Ifẹ̀. Ló bá di pé kí n sùn báyìí, wọ́n máa fi hàn mi kó tó wá di pé wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ hàn mí. Tó bá ní èyàn ó kú lọ́la, ń ó rí sọ fún pé Olúwa sọ pé ó kú lọ́la. Tọ́wọ́n bá sọ̀rọ̀ bí èèyàn bá ń bọ̀ wá gbàdúrà lọ́dọ̀ mi báyìí, ń rí pé wọ́n á padà bí mo ṣe bí a ṣe fún mi ní ìrírí agbára. Mo lórí òkè, mo ń gbàdúrà.
Tí n bá máa ń jíṣẹ́, mo máa ń gbà. Mo bá arákùnrin kan wà láìnú ìjọ Apostolic ẹni ọjẹ́, mo jíṣẹ́ fún wọn, mo máa ń jíṣẹ́ fún wọn. Ó wá wá bá mi, mo sì wọ́n ju pé báwo ló ṣe gba agbára rẹ̀. Mo wá sọ fún wa kò yé mi gan, ṣùgbọ́n ìsìnkú mo wá ní wò lójú ìsìnkú yẹn, mo wá rí bàbá àgbà. Bàbá yẹn jẹ́ bàbá tó dàgbà, ṣùgbọ́n funfun ní orí wọn délẹ̀, irun orí wọn ẹ̀ lè rí nǹkan kan bẹ̀, ṣùgbọ́n gbogbo aṣọ rẹ̀ kẹ̀kẹ́ white ní délẹ̀ títí ra bàtà rẹ̀ kò ní kọ́. Ọ wá ń lọ lójú òfurufú, èmi wá ń sáré. Ọ wá ń sọ fún mi pé mo fẹ́ ránṣẹ́, èmi ń sáré, ṣùgbọ́n nígbà tó débẹ̀, ọ wá pàdé mi torí pé òun lọ lójú òfurufú ni, èmi mọ̀ ń sáré. Wọ́n bá mi, mo wá kún lọ́nà, mo fẹ́ ránṣẹ́, mo wá ní mo ṣe tán, wá sọ lójú ọ̀run báyìí. Bó ṣe náwó sí báyìí, iná sọ̀kalẹ̀ lójú ọ̀run, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi, ó sì bẹ̀rẹ̀ sí ìdúró lórí mi. Mo bá bẹ̀rẹ̀ sí fèrè fọ̀, mo ń sọ tẹ́lẹ̀, mo ríran, mo ń sọ tẹ́lẹ̀. Mo wá tají, mo wá lọ sórí, mo wá lọ síbì kan, mo ń gbàdúrà ń bẹ̀, mo wá ń gbàdúrà. Ni mo ti ń gbàdúrà báyìí, ẹ̀mí Ọlọ́run bà lé mi, mo ń sọ tẹ́lẹ̀, mo ń fèdè fọ̀. Mo wá ń gbóhùn tí ń sọ fún mi pé ó padà lọ sínú ayé o. So orí iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ mi. Ìjọkíjọ tó bá ti rí tí ẹnìkan dálẹ̀ tó pè lórí ọkọ̀ ara rẹ̀, kì í ṣe ìjọ mi o, business center ni. Bí ìjọ tó bá jẹ́ ti Kristi, ẹ̀ lè personalize ẹ̀. Tí ẹnìkan bá ti dájọ́ ọ̀lẹ̀ tó ní òun àti ilé òun, tó yẹ pé tó bá ti wá kú ọmọ rẹ̀ tí Ọlọ́run ọ̀dẹ̀ pé kì í ṣe ìjọ, pé lọ́kọ̀ fún wọn pé ọ̀pọ̀lọpọ̀ tán immortalize ara wọn, pé wọn ò ní ilẹ̀, wọn ò ní ìtẹ̀rù lọ́dọ̀ òun. Ó sọ̀rọ̀ nípa àdá mẹ́wàá, ó wá bẹ̀rẹ̀ sí máa ka gbogbo ẹ̀ fún mi pé kí n ka ibẹ̀ ló ti dárúkọ àwọn ìjọ. Ó ní àwọn ìjọ kan lead mọ́ Church of Satan. Ó ní ẹ̀ ń pariwo, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ló lead mọ́ Church of Satan. Gbogbo ìjọ tẹ́ bá ti rí tó jẹ́ pé ìwé odò náà ń wẹ̀, tán wẹ̀ ìwé odò, tán kó sínú odò, tán pé àwọn ń lọ kíní kan, tán pọ̀ Ọlọ́run kíní. Ẹlẹ́ẹ̀kejì, ó wá mú mi lọ sọ́pọ̀ orí òkè. Ibẹ̀ láti fi ìwé kan ràn mí, wọ́n wá kọ CAC sí, kì í ṣe normal CAC báyìí o, CAC ni wọ́n fi táìtù àkọlé ìwé yẹn. Wọ́n wá dárúkọ ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó wà lórí òkè wà mí. Ó ní gbogbo àwọn ọkọ̀ tó bá ti wà ní ìwé yìí, tán bá gbàdúrà dáadáa, kó kọ wọ́n yọ. Ó ní òun ní èrò ọ̀run àpáàdì ni wọ́n. Ó nítorí pé ìmùlẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbàgbára.
CAC yẹn ò kì í ṣe Christ Apostolic Church.
Kì í ṣe kì í ṣe Christ Apostolic Church. Kì í ṣe mí rẹ̀ nìyẹn, ṣùgbọ́n tẹ́yìn táìtù ìwé yẹn kì í ṣe Christ Apostolic Church. Ẹ̀ ìyẹn táìtù rẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjànú kan wà lórí òkè, olúwamúndé orí òkè. Àwọn apẹ ọ̀rọ̀ kan lórí òkè, a máa pè ní ọ̀rọ̀ àpáta. Ọ̀rọ̀ àpáta máa ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ bá porúkọ Jésù lẹ́nu ọ̀nà, ọ̀rọ̀ àpáta yóò dùn ó, ó lè má lọ, ó lè má lọ. Ṣùgbọ́n tí orúkọ Jésù ọba dínà lẹ́nu yín, ọ̀rọ̀ àpáta ò ní gbòfin. Ọ̀pọ̀lọpọ̀ tán lọ nú gbó, tán lọ gbàgbára, ọ̀rọ̀ yangi wà. Ọ̀rọ̀ àpáta tóbi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí òkùnkùn máa ń forí balẹ̀ fọ́rọ̀ àpáta ni.
Àǹjọ̀nú kan ni.
Àǹjọ̀nù ńlá kan ni, ọjà àǹjọ̀nù tí máa ń possess àwọn àǹjọ̀nù. Ọ̀pọ̀lọpọ̀ 95% of those people tán lọ sórí òkè, tán lórí òkè làwọn gbàgbára, ọ̀rọ̀ àpáta ni yóò possess wọn. Mo ti lọ jíṣẹ́ fárábìnrin kan lórí òkè tá a ti adébẹ̀ nígbà pé white white nígbà tẹ́ bá ti ń wọ white white tí ò lè wọ aṣọ mi, mo lè wọ aṣọ mi, mo máa ń fa aṣọ mi jíṣẹ́. Ẹ bá ti tó bá ti fún ní condition, agbára condition kì í ṣe ìpè látọ̀dọ̀ Ọlọ́run. Kristi ò ní sọ pé ká ẹ má gerun yín. Kristi ò ní sọ pé ká ẹ má wẹ̀. Kristi ò ní pé ká ẹ má lọ white mi. Ọ̀pọ̀lọpọ̀ ojúbọ nílẹ̀ Yorùbá yìí, nígbà tá gba tí agbàṣẹ gbogbo ilé Ifẹ̀ yẹn ti fọ́, gbogbo gbọ̀ngàn, gbogbo òwò, gbogbo ojúbọ tá a ti lọ, àìmọye wọ́n ti pè ànílùú kan pé ká bá ń lé èrè òrìṣà, máa ìwọ èrè òrìṣà mo gbé ọmọ ní tẹ́bá ní gbogbo níwà tí àwọn nǹkan yẹn wá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, ló wá di pé bí wọ́n bá gbé òkú wá, orúkọ Jésù, òkú ó jíǹde. Àti ẹgbẹ́ arábìnrin kan wá, à ń pè ní Bọ́sẹ̀, ó kú toyúntoyún ni. Wọ́n dẹ̀ rí jẹ́ tiẹ̀ ní 7 day, 7 day of general ní Ifẹ̀.
Adventist.
Ẹ̀ nífẹ̀ẹ́ wọ́n á gbé wá. Ìyá ọkọ rẹ̀ wá jẹ́ àwọn tó ti dàgbà láti ẹ̀ràn Babalọ́lá nǹkó sí yẹn ní ń pariwo kíní kan 1930 ó, àwọn ọmọ yẹn panu ẹ̀ mọ́. Kò sí nǹkan kan tí ń jẹ́ Ọlọ́run 1930 tàbí Ọlọ́run 1940. Ọlọ́run tó ti wà ní ìgbà kanrin ni, God of all time ni. Iṣẹ́ ìyanu mélòó náà ló ṣe ní 1930 tàbí ń pariwo? Iṣẹ́ ìyanu ti wà síbẹ̀. Ìgbà tẹ́ bá ń limit Ọlọ́run sí èjì kan, ìyẹn ni pé ìmọ̀ yín òkun nínú Ọlọ́run. Ó ní ó kọ tí àwọn èèyàn ọmọ Ọlọ́run máa ó ní Jehovah, self existence, ẹni tó dá wà, òun lẹ́nìkan ọ̀dá. Kristi gangan fúnra rẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ni. Nínú ìwé Jóòbù, Bíbélì pé àwọn ọmọ Ọlọ́run wọ́n péjọ nígbà ó ní Sátánì pẹ̀lú sì wà láàrin wọn. Àwọn wo làwọn ọmọ Ọlọ́run? Nínú ìwé Jóòbù orí kejì náà, ó wà lórí kejì náà. Àwọn wo làwọn ọmọ Ọlọ́run? Ìyẹn ni àwọn áńgẹ́lì, àwọn ó sọ̀fẹ́ fún àwọn gbogbo wọn nígbà kó tó di pé èṣù ṣubú, èṣù wà láàrin wọn.
Sátánì.
Sátánì. Jésù Kristi náà wà láàrin wọn. Bí ènìyàn kò bá ní ọmọ tó pọ̀, kò ní sọ pé èyí ni àyànfẹ́ ọmọ mi.
Ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tiẹ̀. Ìyẹn ni kó mú un láàárín àwọn kan ìní àyànfẹ́ tẹ́ ẹ yànfẹ́ ọmọ Ọlọ́run. Bíbélì pé Ọlọ́run pẹ̀lú, ìwé Fílípì orí 7 ẹsẹ̀ 9, Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó ti fi orúkọ kan fún tó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù Kristi ní gbogbo nǹkan máa wólẹ̀. Ẹ mọ̀ pé ta ló gbéga? Jèhófà. Ìyẹn ni Kristi gangan fúnra rẹ̀ wọ́n ń bọ̀ fún ọ. Bíbélì pé Jésù wíwọ́n pé bàbá ọmọ kò lè so nǹkan fún ara rẹ̀ bí kò so tó bá rí pé bàbá ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ tí wàá gbé arábìnrin wa wọn ni pé ǹjẹ́ ẹ̀yin gbàgbọ́ pé Olúwa lè jí dìde?
Ẹ béèrè bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n sá sọ kó gbàdúrà kùnrin orúkọ Jésù bọ́sẹ̀ wọ́n bẹ̀ náà ní online díà, orúkọ Jésù gbẹ̀mí yè, ó dẹ̀ jí dìde. Wọ́n gbé arábìnrin kan wá, à ń pè arábìnrin yẹn ní
Ẹni tó kú yìí, lẹ́yìn wákàtí mélòó tí wọ́n ti kéde
wọ́n ti discharge ẹ̀ ní Ifẹ̀, yóò ti lé 6 hours.
Tí wọ́n ti pronounce ẹ̀ pé ó ti kú.
wọ́n ti pronounce Ẹ̀ ti kú. Gbogbo kíní ẹ̀gán ti já, àti gbé wa, àwọn gan ti gbà. Ìyá akọ ẹ̀gán sọ pé kóun kàn try rẹ̀ wò.
Kan tó gbé wọ mọ́ṣúárì.
Kan tó gbé lọ sí kíní, wọn gbé wa wọn sunkún torí ẹ̀ mọ̀ pé àwọn obìnrin kan wà tó máa ń ní pàṣán. À ń pa obìnrin kan lọ́mọ lára. Ọjọ́ kíní báyìí Olúwa bá mi sọ̀rọ̀ pé ẹnìkan ẹ wípé wọ́n ó gbé wa o. Wọ́n ọ̀dẹ̀ fọkàn mọ́ wá. Ọjọ́ Wednesday ní ọjọ́ náà wọ́n ti bò lójú. Ó ń bẹ online náà, àwọn kọfà rẹ̀, a máa ń lo kiri fóònù kan gbà yẹn, wọ́n á kọfà rẹ̀, wọ́n ti kọfà ojú rẹ̀, ó ti kú. Torí gbogbo ìgbà yẹn bí ẹ bá ń bọ̀ ní kíní, wọ́n sọ nǹkan tá ẹ jẹ̀sùn àti ohun gbogbo tẹ́ ẹ jẹ̀sùn Níta sẹ wọ́n bá ti sọ fún mi, wọ́n ti rí nǹkan báyìí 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 ni orí ẹ̀bùn tá a bí bẹ́ẹ̀ ni.
Wọ́n ti sọ fún yín.
Àná ẹ̀kẹ́jọ ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn sọ pé àwọn kọ́ Kristi máa ń sọ fún mi ni, torí èmi ti rí, mo rí Kristi. Wọ́n lè sọ fún mi pé òun fẹ́ ránṣẹ́ ni o. Bí arábìnrin yẹn ti wá dé, mo wá dé pé wọ́n ti bo aṣọ lé lójú, èsì ti ń kùn. Mo lọ gbàdúrà, mo kàn ń gbàdúrà orúkọ Jésù, àwọn sunkún náà sunkún. Ṣùgbọ́n ẹnìkan tí Ọlọ́run ti ṣe sí àmì nínú ayé rẹ̀ ló mú wá. Mo bá bí wọ́n ṣe wá dé, wọ́n wá ní wọ́n wá ń sunkún, wọ́n á ṣe program lọ, àwọn èèyàn ti di à ń ṣe program lọ. Àti wọn báyìí lolúwa ó ní wọ́n ránṣẹ́ mi bí àwọn èèyàn léèrè, ǹjẹ́ wọ́n ṣe tán láti fa ayé wọn fún mi? Tẹ́ bá ṣe tán láti ayé, mo ṣe tán láti jí dìde. Bani orúkọ Jésù, àbá ẹ fún onígbò ẹ̀jẹ̀ Jésù, ọyẹ ẹ̀fà ọkẹ ẹ ẹ dáńgbé mọ́lára mọ́lára, bó ṣe sínú bó ṣe ń jí nìyẹn. Ẹ jẹ́ ń jọ nínú àwọn òkú díẹ̀ kí n tó lọ sí
Ìyẹn náà, how many hours ni ó ti kú?
Ah, èmi gan wọ́n ti mo bá lórí òkè ni, wọ́n ti di àwọn gan wọ́n ti dé sí orí òkè, wọ́n ti kú, ọkọ ló ti kú láti òru mọ́jú tí àwọn ti ṣe pé wọ́n kàn gbé wá pé Ọlọ́run mọ́ sí.
Orí òkè tìlú wo?
Ẹ Mọ̀dákẹ́kẹ́ ni. Ẹ kọ́tò nípa wa bí Mọ̀dákẹ́kẹ́ ni orí òkè yẹn wà. Káwọn kí n là kọ́ dúró sí ilẹ̀ káwọn là kọ́ máa ń lò ní Mọ̀dákẹ́kẹ́.
Níbo nílẹ̀ káwọn yẹn?
Mọ̀dákẹ́kẹ́ ni.
Òkè Pàwó.
Òkè Pàwó, ibẹ̀ ló wà. Ṣùgbọ́n nígbà tí sí àmẹ́sẹ̀yàn àti ọ̀pọ̀lọpọ̀ ìwàásù táwọn wà, inú bí wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn náà gbé èèyàn kọ́kọ́ bí wọ́n yá ń gbé èèyàn lọ sílé àgọ́ ọlọ́pàá yìí lè mọ ìnìkan ayé táìmù tí mo lè sọ láti ọlọ́pàá. Ẹ lè jíṣẹ́ báyìí ní inú wọn ò ní dùn sí. Bóyá ẹ sọ pé ká mọ̀ nítorí pé ẹ má gbowó lọ́wọ́ ènìyàn. Ọ̀fẹ́ ni mo fi fún yín, ọ̀fẹ́ ni kẹ́yìn náà ò fi fún yín. Ìyàn sí Ọlọ́run, ìyàn sí Ọlọ́run kan máa bá mi. Mo orúkọ Jésù, mo ṣe ah, mo ní Olúwa sọ pé ntẹ́bùn yín fi kú ni pé ẹ máa ń tẹ ẹ̀bùn. Ó ní nígbà táwọn èèyàn máa fóun lówó, òun á ní pé ká máa gba ìránṣẹ́ Ọlọ́run. Kí ìránṣẹ́ Ọlọ́run tẹ́ bá ti rí tí wọ́n ń jáwèé kan tó rí, kò gbẹ̀bùn ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Tó bá gbẹ̀bùn ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run tó fi ń jáwèé látọ̀dọ̀, ẹ̀bùn yóò kú o. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ bá ti rí tí wọ́n ń ta omi 1,000 kíní kan, ó lè gé bàbá wọn lè kú kí wọ́n ro ẹ̀jẹ̀ rẹ̀ kán mọ̀ ta. Ẹ̀jẹ̀ Kristi kò sí fún títà. Bíbélì pé ẹ̀jẹ̀ náà kò lè sọ agbára rẹ̀ nù. Ẹ̀jẹ̀ Kristi iyebíye ìyẹn yọ. Wọ́n ti wá gbé arábìnrin yẹn dé tá a gbàdúrà fún ojí ní on 24 ní ọjọ́ yẹn, on 24 kan.
Oṣù wo, ọdún wo?
On 24 bóyá 2017 mo fẹ́ sọ ètò 2017 yẹn. Arábìnrin kan wà, à ń pè ìyá rẹ̀, mo pàdé ẹ̀ níbí kan ní orí fífọ́ tú lónìí tí mo fi gbàdúrà fún tó ló wá fi wòsàn. Ọmọ rẹ̀ kan wà, wọn á pọ ọmọ rẹ̀ ní Ṣeun, ọmọ ìyá agbẹ̀bí. Ṣùgbọ́n bọ́kàtì ẹ̀jẹ̀ mo wá ọjọ́ yẹn, mo gbàdúrà, mo ṣe ń jí báyìí náà pé ṣe ń kú. Ìyá ìwà ń sunkún ní ṣe ń ti kú, ní ṣe ń kú báwo? Kò Olúwa sọ fún mi pé yóò kú. Orúkọ Jésù, mo ṣe gbàdúrà fún ṣéun, orúkọ wa ń gbàdúrà, ọba bẹ̀rẹ̀ sí ọba ń sọ pé mọ́lọ́jì yóò má ní mo fẹ́ lọ bí mo ṣe wá ń padà bọ̀. Gbà tó lọ́wọ́ ti jí tán, wọ́n ń padà bọ̀. Mo wá dé Johnson Àìdís, Johnson Àìdís, ibi Johnson Àìdís gangan tí mo dé yẹn Ní Mọ̀dákẹ́kẹ́ yẹn, ibẹ̀ ni mo gbọ́ ohùn tó pé wọ́n sì jí òkú mìíràn dìde lónìí.
ní Mọ̀dákẹ́kẹ́.
Nígbà wá di aago 7, arábìnrin kan wà, mẹ́bàá ó ti mẹ́bàá wa ní lájàbá yìí ní Ẹ̀pẹ́. Ó wá pè ní aago 7 lálẹ́ Òun àtọkọ mùsùlùmí lọkọ rẹ̀. Ó ní ọmọ àwọn tó nígbà tó lóyún ọwá ẹ̀wọ̀n gbàdúrà fún tó fi bímọ ń wà á gbogbo gbà yẹn àárí mọ́. Ó lọ́mọ àwọn yẹn ti kú. Wọ́n á sọkún àtọkọ rẹ̀. Wọ́n ní jẹ́ ń gbàdúrà fún wọn. Wọ́n á gbàdúrà fún. Mo sì ń gbàdúrà fún ọkọ ọmọ ẹ̀ wá sọ fóònù. Wọ́n wá pè mí gbàdúrà, ọkọ ẹ̀ wá pè mí, ah, ó rí irú agbára báyìí rí, ṣùgbọ́n ẹ gbàdúrà fún náà ó lè dọ̀ lọ́rọ̀. Mo ló wá sọ pé oúnjẹ ọmọ òsì fájá torí pa já ni. Oníṣàjá ló ń bá ajá ni ọ́. Oníkìyí tó fi ajá mo ní ó fìgbà kankan mọ Ọlọ́run, wọ́n wàásù Kristi fún ọ ọ̀gbọ́ ọmọ ọmọlẹ́sìn ni ọ́, ṣùgbọ́n báyìí ní ìsìn òun ṣe ajá. Ó ṣeé ṣe kẹ́ ẹ gbàdúrà fún ẹlòmíì kí àdúrà rẹ̀ mọ́ gbà. Ní ìlú Ìwó, Methodist High School ní ìlú Ìwó, wọ́n parábìnrin kan ní Kíkẹ́ lọ́mọ a lọ sì sọ jíǹbẹ̀ ni. Wọ́n wá sí orúkọ ọkùnrin yẹn pé wọ́n wá pè lórúkọ mìíràn. Wọ́n pè Anglican instead Methodist, wọ́n wá kọ Anglican sí. Àdírẹ́sì ti ṣéǹjì láyà tá a dẹ̀ pín ọ̀pọ̀ more than 3,000. Wọ́n ah, mo láti fẹ́ fi ń flyer àwọn èèyàn máa ń kọ̀ mí lẹ́yìn máa wọ̀rí ẹ̀jẹ̀ ń gbàdúrà orúkọ Jésù. Ìwọ Ọlọ́run sọ ẹ̀ gan flyer ìdógo wá ọ̀nà tá a fi mọ̀ pé mo ní àti mùsùlùmí o àti kìrìsìtẹ́nì o, bẹ́ẹ̀ bá ẹ máa wọ gbogbo bí ẹ máa fún wọn. Àwọn tó bá bú yẹn mọ̀ dáhùn. Bá a ti dé pápá àsọjí báyìí, ibi tá a sọ pé báyìí àbá arábìnrin yẹn bẹ̀, ó ti sin, ọ jẹ́ ọmọ ilé apolongo ẹ̀sìn ní ìlú Ìwó. Bàbá rẹ̀ ló fẹ́ kú bóyá sí ìfìmọ̀ ìlú Ìwó ńgbà náà. Òun ni torí àbúrò bàbá rẹ̀ ni òun ló wá kù fún ní bàbá. Irun orí rẹ̀ ti ga, ọ̀nbẹ ní irun orí rẹ̀ ti ga. Bẹ́ẹ̀ lolúwa sọ pé kí n wò àwọn ìránṣẹ́ ọ̀nà. Olúwa sọ pé òun ti wo ẹni sàn, wọ́n wá sáré lọ síbẹ̀. Olúwa lóun ti wọ̀ sàn. Ìwọ arákùnrin ti gbàdúrà sí mo fẹ́ gbàdúrà lé wọ́n gbàdúrà orí ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ náà máa ń súnmọ́ mi. Òun ya ẹgẹ ó ní gbọmọ wà yìí. Wọ́n wá sọ pé láti ọdún bíi 30 ọdún sẹ́yìn ló ti ya wèrè. Kí náà ń tọ́ nípa nígbà tó wá ń tú àṣẹ ni pé torí pé ó di kìrìsẹ́nì, àwọn ẹbí ẹ̀ sì yà wèrè torí pé ó di kìrìsẹ́nì. Bólúwa ṣe wòsàn ṣé ti gbọ́sẹ̀ ni. Ìkan náà wà tó ń jẹ́ public kínní ní ìlú Ọ̀yọ́. Ìjọ tó lọ́wọ́ ní iwájú ààfin ọba Ọ̀yọ́ gangan nílùú Ọ̀yọ́. À ń ṣe program lọ, ló wá sí mi lójú pé níwájú kíní pọ́kùnrin kan wà ń bẹ̀. Mo a sì gbé wọ́n máa ń fẹ́ mi ní tí n bá fẹ́ jíjẹ ogun àti mo jíṣẹ́ fún wọn ó ti délé wọn, ń ti dénú ilé wọn. Béèyàn bá lágbára kí n tó lè jíṣẹ́ fún wọn ti dé yàrá agbára rẹ, tí ti mọ lẹ́fọ̀ọ́ agbára rẹ kí n tó lè pé mo wá kí n jíjẹ. Wọn ó dẹ̀ ti ní àwọn fáàtì kan lọ́wọ́ pé àwa ìdílé jẹ́ iṣẹ́. Mo wá fún un ní mo wá bá wá débẹ̀, ó wá fi àwòrán yẹn wọ́n ní pé ká gbẹ́ ẹdẹ, a máa ń ṣe ìsọjí orí rìn, a máa ń ṣe ìsọjí, a máa kéde, a máa wàásù, a máa kéde gbogbo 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 ilé Ifẹ̀ yẹn, gbogbo kò sí òrìṣà ni wọ́n pariwo Jésù ló tó ní ìgbà kò sí òrìṣà, ìṣà kan ò lè gbà nígbà kò sí òrìṣà. Bá a ṣe wá dé lọ, bá a ṣe dé ẹdẹ báyìí, ẹdẹ ìpè gbogbo tá a dé gbogbo Olúwa ọ̀pọ̀lọpọ̀ ẹlárun wín Olúwa ń wòsàn. Bẹ́ẹ̀ náà ló ṣe ní kìnìún yẹn mọ̀kàn mọ́kàn bẹ́ẹ̀ ni o ní Ìwó yẹn o. Àwọn tí Olúwa wòsàn àìkàìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ló máa ń wòsàn. Mo wá á ti wọ́n mo wá sọ pé gbàtà ilẹ̀ ti fẹ́ súlẹ̀ dẹ gangan tó mo wá pé Olúwa ó yà fẹ́ padà bíbá yìí o, ńgbà tó ti wọ ọ̀pọ̀lọpọ̀ sàn. Ó wá sọ fún mi pé ẹni tí mo fi hàn torí mi náà rí pé ní ògbó tá a tẹ́wọ̀sàn gbà yẹn kò sí, kò tí ì sọkùnrin pé Ọ̀yọ́ ló wà. Àbágbẹ̀mú ni ẹ má wulẹ̀ ẹ má gbéra. Bá a ṣe lọ, bá a ṣe fẹ́ débẹ̀ báyìí, Olúwa fi píkọ̀ ẹ̀ mo rí tọ́ sọ, mo rí tọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ wa. Bá a ṣe bọ́ọ̀lẹ̀ báyìí àbárí mo ní ẹ máa kéde, àbá ń kéde. Bá a ṣe pọkàn pàdé ẹ̀ níwájú arákùnrin dúró, ọ wà ẹ̀ fáírà fídíò ni torí àwọn sí àmẹ́sí àtọ́nà máa ń ṣe inú pé ẹ kàn ṣe bí n pé bóyá ìyẹn ń ṣeré ni torí ọ lọ fáírà débi pé arákùnrin dúró, kí lórúkọ rẹ̀? Ó ní Sọlá. Nígbà tó ló wá wòsàn, àwọn fámìlì ẹ̀ tán wá wá nígbà yẹn, ọjọ́ yẹn náà ń sòkú bàbá rẹ̀ tí wọ́n dé ọjọ́ tó lù wá wòsàn, ọjọ́ yẹn náà ń sòkú bàbá ẹ̀ kú, bàbá ẹ̀ ti kú, wọn á sòkú ẹ̀. Àwọn ni wọ́n ní bàbá ẹ̀ náà jọ́ ní làwọn náà ń sòkú àtọ̀ náà fámìlì àdúró tán fámìlì rẹ̀ fìdí. Ṣé títí afọ́jú ni afẹ́sọ àbí tó dí? Arábìnrin kan ó gbọ́ mẹ́wàá láti Èkó yìí, kò lè sọ̀rọ̀, kò lè ṣe nǹkan kan. Wọ́n wá mú dé. Olúwa ní pé òun ò wòsàn. Mo ní Olúwa sọ pé òun ò wo ẹni báyìí sàn, kẹfì sẹ́fà ayé yín fún Kristi. Onítọ́ olówó fàyè fún, olówó fàyè fún orúkọ Jésù, ọmọ bẹ́ẹ̀ sì sọ̀rọ̀. Àwọn nǹkan díẹ̀ lára wọn ó ké tán náà, àwọn tí mo ń sọ yìí, ẹ rí 85% online.
Irú àwọn iṣẹ́ wọ̀nyí, àpẹẹrẹ wo ni Ó jẹ́ bí àwòkọ́ṣe fún yín nínú Bíbélì.
Ohun àkọ́kọ́ mo máa ń kọ́kọ́ sọ, ẹni tí mo tẹ̀lé tó farahàn mi lọ́pọ̀ ọgbà tí wọ́n máa ń rí, òun ni Kristi. Ìdí nìyí tí èmi fi mú baba nínú ìgbàgbọ́ tó rọ́ sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ti ṣubú. Ó tó àkókò kan tí mo wòye pé kò sí ààyè fún ìpè míì láti dìde, torí pé we have ọ̀pọ̀lọpọ̀ ìjọ tó ti dìde. Nígbà tó wá tó àkókò kan tí Ọlọ́run wá fún mi ní ọ̀pọ̀lọpọ̀ message láti máa jẹ́, mo ti jẹ́ fíṣẹ́ fún CAC as a body, the Apostolic Church as a body, Mountain of Fire as a body, àtún gangan, Kúmúyì, Deeper Life and Kúmúyì as a body, Adébóyè, Ẹ̀sìkáyà, Olúalọ́, Táíwò, many people and Àgbà Gabriel. Kò sì sínú àwọn message yìí tí à ń jẹ́ message wá sáà máa ń bèsì lórí ìrònú púpọ̀ àti tí ó ṣẹlẹ̀. A sì rí lọ́pọ̀lọpọ̀ message tá a jẹ́. A lọ jẹ́sẹ̀ fún arákùnrin kan nínú lọ́nà lẹ́sà, inú gbó lọ́kọ́ lẹ́sí inú gbó. Nígbà débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn á mú wọn sìn bí wọ́n mú kìnìún sìn ni wọ́n mú wọn sìn báyìí ni.
Tí wọ́n dè wọ́n mọ́lẹ̀.
Ah, wọ́n máa lọ, wọ́n ti dàbí wèrè, wọ́n wà jáde, wọ́n wà gbowó fún ọ̀gá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá lọ sínú igbó yẹn, ní kò sẹ́ tí lọ ọbẹ̀ tí bọ̀. Nígbà tá a débẹ̀, tá a fẹ́ lọ jíṣẹ́ fún un, tí mo wọlé pẹ̀lú ẹ̀ ti rí kiri, ó ní láti rán ìyàwó rẹ̀ kán sọ pé gbogbo owó jókòó. Ìyàwó bá sọ ọyá, gbogbo yẹn jókòó. Mú níta lọ bá wí lọ sọ fún gbogbo a ní jókòó níbi báyìí títí jáde. Bó ṣe wá gbọ́ báyìí, lọ sáré jáde. Bó ṣe dé báyìí, wọ́n dọ̀bálẹ̀ ẹ̀ bọ̀ láì bó ní báyìí. Olúwa Ọlọ́run àwọn ogun sọ pé ẹ kì í ṣe Ọlọ́run, torí pé ó ní akéwì tí máa ń kéwì fún, tí ó máa pariwo kábíyèsí ọba àwọn wòlíì o, bí ọba náà ṣe ń lò ó náà ń lo kínní. Olúwa sọ pé ènìyàn lásán ni ìránṣẹ́ ló ń pè yín. Lẹ́wọ̀n táìmù kan, ẹnìkan Olúwa ní kí n jíṣẹ́ fẹ́ nìkan ní Mọ̀dákẹ́kẹ́, onífẹ́ máa rúlu Mọ̀dákẹ́kẹ́ ńgbà náà, pé kí n lọ jíṣẹ́ fún. Ó ní mo ti rán wòlíì 15 lọ, ó ní kò sí tó lọ jíṣẹ́ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò yẹn, inú máa ń bí wọn tẹ́ bá jíṣẹ́ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbé ìwà ìbàjẹ́ àti ẹ̀gbin sí ọwọ́. Ẹ lè rí ọmọ ọkọ tí wọ́n ní bàbá rẹ̀ ń sọ̀rọ̀ tí inú rẹ̀ ò ní dùn. Ẹ wo Ádámù àti Éfà, ìgbà tán ṣẹ̀, ó ní mo gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí nítorí pé mo wà ní hòhò. Kí ló jẹ́ kó wà ní hòhò? Ẹ̀ṣẹ̀ máa ń gbaṣọ lára ènìyàn ni. Tí ẹ̀ṣẹ̀ bá ti gbaṣọ lára èèyàn, yóò wá di pé ènìyàn ń bẹ̀rù. Nígbà tá a ń lọ ọbẹ̀ ní entrance òkè rẹ̀ láti máa lọ, láti máa lánàá máa jíṣẹ́, abá àwọn kan bẹ̀ tá a kọ́ lọ jíṣẹ́ fún, à ń gbẹ́bọ. Bí mo fẹ́ lọ jíṣẹ́ fún àyẹn tí mo bẹ̀rẹ̀ pé báyìí báyìí, ó ń pọ̀fọ̀ bí mo ṣe wá fèdè fọ̀ bí ẹ̀ẹ̀mejì, ìfèdè fọ̀ táwọn ènìyàn ọmọ.
Ṣé wòlíì ní ń pọ̀fọ̀?
Wòlíì ni ó pọ̀fọ̀ gidi ni ló máa ń gbẹ́bọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn babaláwo ni wọ́n. Anybody tẹ́ bá ti ń jẹ́wé, ti ń jẹ́gbò, babaláwo ni. Ibì kan náà máa jọ pàdé. Ẹni tí bá ti ń lomi àti ẹ lọ wo, oh, sorry, I'm not sorry to say, I'm only saying the fact. Ẹ lọ wo àwọn tó máa ń lọ nú ẹ̀mí, tí wọ́n kò lè lọ nú ẹ̀mí fún ọjọ́ 5, ọjọ́ 6, sẹ́yìn rí traces ẹ̀nu Báíbùlì. Ẹ lọ wo àwọn ọlọ́sùn, àwọn ọlọ́ya, ọlọ́bàtálá, wọ́n máa ń lọ nú ẹ̀mí, àtàwọn tájà ń gbé ẹ̀bùn pé máa ń lọ nú ẹ̀mí. Ilẹ̀ Yorùbá ni ẹ̀bùn yẹn ti wá.
Kì í ṣe Jerusalem.
Kì í ṣe ẹ̀bùn Ọlọ́run.
Kì í ṣe Bíbélì.
Ẹ̀bùn ẹ̀mí mímọ́. Bíbélì pé ní inú ìṣe Àpòsẹ́lì orí 2, ìwọ tó wọ́n sọ nínú ìṣe Àpòsẹ́lì orí 1 ẹsẹ̀ 8, ó wá sọ nínú ìṣe Àpòsẹ́lì orí 2 fulfilment, ó sì sọ nínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28, 29, yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo. Nígbà wá nínú ìṣe Àpòsẹ́lì orí 2, ó nígbà tí ọjọ́ Pentecost dé, gbogbo wọn fi ọ̀rọ̀ wà níbì kan, lójijì ìró ti ọ̀run wá, ó pé àrọ́ bàlẹ̀ wọn hàn wà ń bẹ. Ẹ̀mí Ọlọ́run ìpayé èèyàn ẹ àjà ni wọ́n gbé ènìyàn lọ tí ọ̀rọ̀ àyè. Arákùnrin kan wà, kínní ni, afọ́jú ni. Nígbà tí ó gbàgbára rẹ̀, àjà gbé lọ ni kan tó dá padà, wọ́n fi kan gbàgán lọ́rọ̀ ni.
Ṣé wòlíì ló ná?
Wòlíì ló pera rẹ̀, àjà gbé lọ ni. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tí wọ́n pera wọn nínú kínní yẹn. Wòlíì ẹ̀mí Ọlọ́run, àwọn àpòsẹ́lì ìgbà ni wọ́n jẹ́sù. Ẹnìkan sọ fún yín pé wọ́n fún òní su awọ ẹ̀sùn kan ló ń jẹ, ó di ẹ̀mí nì. Ẹ jẹ́ n sọ àpẹẹrẹ kan fún yín. Nígbà tí wọ́n ti àṣẹ káṣẹ àṣẹ tó dé, mo rin ìrìn àjò ẹ̀mí kan lójú ràn. Mo wá rìnrìn àjò ẹ̀mí, mo rí pé mo ń lọ áńgẹ́ ọmọ mi lọ. Mo wá débì kan, mo bá wa bíi mẹ́ta ń bẹ̀. Mo ń gbàdúrà bẹ́ẹ̀ náà ni pé àṣẹ Ọlọ́run. Ẹ bá fẹ́ gbàṣẹ, ẹ làrú àṣẹ tẹ́ ẹ fẹ́ gbà. Àṣẹ pọ̀, àṣẹ Ọlọ́run náà sì ń gbogbo wọn, torí Ọlọ́run ló désù. Èṣù gangan fúnra rẹ̀, Ọlọ́run ló dá. Bẹ́ẹ̀ náà ni Kristi gangan fúnra rẹ̀, Ọlọ́run ló dá. Òun ní Kristi Násárẹ́tì, bí Olúwa ti dẹ ẹ̀mí mímọ́ lé lórí ẹni tí ń kiri sóore. Jẹ́ Ọlọ́run Jèhófà nìkan lẹ́nìkan kan ọ̀dá, òun náà wà self existence.
Bíbélì pé ó ló ti wà ní ìgbà kánrin kó tó Jésù Kristi wá sọ nínú ìwé Òwe, ó ní ká tó dá àwọn òkè láti dá mi, ó ní èmi wà níwájú rẹ̀ gẹ́gẹ́ bí oníṣẹ́, èmi mú inú rẹ̀ dùn, mo ń ṣe tó wù nígbà gbogbo. Ó múnú Ọlọ́run dùn nìyẹn.
Ta ni ń sọ báwọn?
Kristi ń sọ pé Jésù pé òun múnú bàbá dùn. Jésù ní ọgbọ́n. Inú ìwé Kọ́ríńtì orí 1 ẹsẹ̀ 24, ó ń ṣùgbọ́n àwọn Júù àti Hélénì, Kristi ní ọgbọ́n àti agbára Ọlọ́run. Kristi ní ọgbọ́n Ọlọ́run, ó ní agbára Ọlọ́run. Nígbà tó ń sọ pé ní àtẹ̀kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé Kristi náà lọ́lọ́run náà. Ẹni tí ẹ bá superior nígbà kí ni à ń pè ní higher rank ní Lord. Ọlọ́run ni ọlọ́tọ́ jọba, Ọlọ́run kéékèèké wà. Kristi ẹ̀yin báyìí Ọlọ́run nínú ilé yín, Ọlọ́run tẹ́ bá dé ààfin, tẹ́ bá dé kìnìún, ẹ sọ pé my Lord sir.
Bẹ́ẹ̀ni, nílé ẹjọ́ gan.
Nílé ẹjọ́.
Lord náà.
Ẹni tí ó bá ní agbára tó ní agbára lórí ke àwọn nǹkan tọ́lọ́run dá, tó ní agbára Ọlọ́run, àwọn òrìṣà Ọlọ́run lórí àwọn kan. Ṣùgbọ́n Bíbélì sọ pé mo dá àwọn ẹ̀dá kan sí inú omi, mo dá àwọn ẹ̀dá kan sí ojú òfurufú, mo dá àwọn ẹ̀dá kan sí inú ilẹ̀, ẹ kò gbọ́dọ̀ bọ wọ́n, bẹ́ẹ̀ lẹ kò gbọ́dọ̀ sìn wọn. Ó sọ pé Olúwa ti fi, Bíbélì pé Ọlọ́run fi Mósè sí Ọlọ́run lórí Áárónì, ó ti fi ṣe Ọlọ́run lórí Fáráò. Ìyẹn tó bá pé Kristi lọ́lọ́run torí pé ó jẹ́ kí wa kí ni Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run kan wà tó sọ Ọlọ́run lórí Kristi tó ju gbogbo Ọlọ́run lọ.
tó ju gbogbo Ọlọ́run lọ.
Bíbélì pé ọlá ó ní ẹyin a ó fi ohun gbogbo sí, ó ní ìwọ jókòó níyì títí a ó fi ohun gbogbo sí abẹ́ tẹlẹsẹ̀ rẹ̀. Ó ní a ó fi ohun gbogbo sí abẹ́ tẹlẹsẹ̀ Kristi. Ó nígbà náà ni a ó wá fi ẹni tá a fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀ rẹ̀ sí abẹ́ àtẹlẹsẹ̀ ẹni tó fi ohun gbogbo sí abẹ́ àtẹlẹsẹ̀ rẹ̀. Ó ní Ọlọ́run pẹ̀lú Ọlọ́run Jèhófà wà á já sí ohun gbogbo nínú ohun gbogbo. Ìyẹn ni pé tẹ́ bá kánú ìwé ìfihàn, Bíbélì sọ́nù ìwé ìfihàn, ó nígbà tí ẹni àgbà ni èyí sì ṣe Jèhófà. Wọ́n wá ń pẹ́ lọ́dọ̀ pé ta ni ó gba kíní dẹ́ta yìí, kò sẹ́ni tó lè kọ́ ní gbogbo ọ̀run pa lọ́lọ́. Ó ní mo sì rí ọ̀dọ́ àgùntàn rẹ̀, ẹni tá a pa, ó lọ ń bọ̀. Ọlọ́wọ́ á lọ, Kristi ní ọ̀dọ́ àgùntàn yẹn, ó wá lọ síwájú ẹni àgbà ni, ó lọ gbà sóò yẹn, ó nìkan ló lè ka ìdìdì náà. Ṣé ẹ rí i pé ìyàtọ̀ wà láàrin Jèhófà àti Kristi?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni Jèhófà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwa ń wò, tá à ń fi ojú wò pé àwọn yìí wọ́n gbàgbára lọ́wọ́ Ọlọ́run, agbára wọn ò tọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n wá débẹ̀, wọ́n wá ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni ẹni yẹn dé, ó mú orógbó wá, orógbó yẹn tó báyìí funfun ni. Ó fún ẹni àkọ́kọ́, ó fún mi, ó ní kí n jẹ orógbó yẹn. Mo ní mi ò gbàgbára orógbó, n ò gbà sí orógbó. Ó ní mo ní mo fàṣẹ, mo ní mi ò fà sí orógbó, àṣẹ Ọlọ́run aláàyè mo fẹ́. Ó fẹ́ nìkejì, ó gé jẹ, orógbó yẹn funfun pẹ́ẹ́nẹ̀pẹ̀. Ó tún fẹ́ nìkejì, ó tún gbé jẹ, ó tún fún mi padà, ó ní mi ò gbà sí orógbó. Bẹ́ẹ̀ mo gbóhùn pé ọ̀pọ̀ àwọn tí wọ́n béèrè fún agbára wọn ò dé pele yìí tí wọ́n fi ṣubú. Arákùnrin kan bẹ nínú ìjọ onítẹ̀bọmi CAC, nígbà tó fẹ́ lọ gbàgbára rẹ̀ inú igbó lọ́lọ́, ó wá da ìmọ̀, ó da kíní bora, ó pe eru bora, ó ń pé kí àṣẹ wọnú, àṣẹ wọnú, àṣẹ wọnú, bẹ́ẹ̀ làṣẹ dé. Ṣé bí àwọn àpòsí ìsìgbà àṣẹ tí wọ́n nu ìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó sì wà láàyè náà, ó lọ dìmọ́ gí yìí, iyì wá ń ta lára, ó pé kí àṣẹ wọnú, àṣẹ wọnú. Sẹ́yìn tó da atapupa sọ́ra, ó da atapupa sí gbogbo onú lé báyìí, atapupa àtàǹfin lára. Ọ̀pọ̀lọpọ̀ tán wà lórí òkè yẹn, òkùnkùn ló pòṣẹ́sì wọn, òkùnkùn, ẹ̀dá ẹ̀mí òkùnkùn ló pòṣẹ́sì wọn ní agbára tí wọ́n lò. Wọ́n ní agbára ìgbé ìtẹ́fi pé bí ẹ bá ṣe wà, ìmọ̀ rẹ̀ pé kò sí tí sọ́sọ́, kò sí tí jàjẹ́, kò sàgbára nú àjẹ́ alákìísà. Bí ẹ tó gbàgbá nú òkùdà kọ́ lọ sọ́jà kọ́ sọ pé ẹ tàgọ́ mi lọ́fà tàbí kọ́ lọ sí kó bàjẹ́ hàn bí dáa. Agbára Ọlọ́run máa ń yàtọ̀ sí agbára òkùnkùn, nítorí ẹni tó bá gbàgbọ́ kò ní sí ẹni tí kò ní ẹni kọ́ àbọ̀ pé má ṣiṣẹ́ yìí ó ń bo, kò ṣeé ṣe fún ènìyàn láti mọ. Ara ìkankan ṣẹlẹ̀ ní Mọdákẹ́kẹ́, arábìnrin àtàrákùnrin kan wọ́n lọ gbàdúrà lórí òkè ládé sí yẹn, lórí òkè yẹn wà, ìkan wà ní ẹ̀jì báyìí, ìkan wà ní ẹ̀jì báyìí. Wọ́n ń gbàdúrà pé kí agbára ó wọnú àwọn, wọ́n ń béèrè fún àṣẹ. Ń gbò tó àwọn táìmù kan tó ti ń gbàdúrà, obìnrin wà bí, ọkùnrin wà bí, ẹ̀dẹ́ ẹ̀mí òkú kan bá wá, oríṣi ẹ̀dẹ́ ẹ̀mí ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọn ò mọ̀, wọ́n máa sọ pé kò sí. Mo ti dé ìlú àwọn òkú rí.
Àwọn òkú ní ìlú.
Mo ti dé ìlú àwọn òkú rí. Mo ti dé ìlú kan rí tó jẹ́ pé kìkì obìnrin ló wà níbẹ̀. Mo ti ní àwọn táìmù kan tẹ́lẹ̀ máa jẹ ààrẹ wọ́n mọ̀. Mo ti dé ibì kan rí tó jẹ́ pé eré ibi èèyàn máa tírèdì èèyàn báyìí ni.
Wọ́n ń ta ẹran
Ẹ̀ ń tírèdì ènìyàn ní rẹ́ẹ̀mù, ní spiritual rẹ́ẹ̀mù ni. Ìgbà tó wá ń gbàdúrà, méjì ń gbàdúrà mi, ó di ẹ̀mí yẹn bá dé, ọba ní gbà, ó ní agbára Ọlọ́run fẹ́, ó ní agbára Ọlọ́run náà ló fẹ́ fún ọ. Ọba ní kó lanu, ó ní agbára Jésù Kristi. Ó di ẹ̀mí yẹn bá sá lọ, ọba lọ sóde ẹ̀dì kejì, ọwọ́ bá bó ṣe tó dé ibi ẹ̀dì kejì yẹn, ọba bá obìnrin yẹn, ọba ní mo fẹ́ fún ọ lágbára. Ó ní ọ̀lànà rẹ̀, ó ní agbára Ọlọ́run, ó lágbára Ọlọ́run náà ni. Obìnrin yẹn bá lanu, ló bá sọ kìnìún yẹn sí, Ẹgbọ́n abadé nígbà tó mi yẹn bá ń gbàdúrà fún yín, ẹ lè ó lè máa sọ pé èèyàn ń pò kó dẹ, wọ́n lè sọ pé ní yọ, wọ́n lè pé kíní irú agbára àbámọ́dá ni gbé ń pò kó dẹ, ó ti pọ̀ kíní kan báyìí, ẹsẹ̀ kíní kan, agbára àbámọ́dá ni hàn ní hàn ní wọn lágbára. Nígbà wá di táìmù tó àṣírí ẹ̀ fi wá tú, ò ní pé ó di ẹ̀mí yẹn máa ń yọjú sí, torí tó di ẹ̀mí bá fún yín lágbára yóò ní ti ń béèrè. Àwọn aríran tán wẹ ojú, ó ní táìmù tán gbọ́dọ̀ ríran. Ẹ̀ràn mi tán tẹ̀lé ẹ̀ máa sọ pé àwọn ò lè ríran fún láago báyìí, kì í sẹ̀mí Ọlọ́run. 24 hours lẹ̀mí Ọlọ́run máa ń ṣiṣẹ́. Ńgbà tí àwọn yọ̀ yọjú sí pé my master, òun náà sọ pé my daughter. Àwọn abilé rẹ̀ ó wá lọ sọ fún pé abilé rẹ̀ béèrè lọ́wọ́ ẹni tí mo yọ sí pé sóun ni Jésù Násárẹ́tì. Ọba dé, ọba tó dé, ó ní my daughter, òun náà sọ pé my master. Ọba abilé rẹ̀ pé are you Jesus Christ of Nazareth? Ọkàn náà wọ́n sì báyìí ni, ó sì nalẹ̀. Ọjọ́ 3 ló fi wà ní kómà.
Ní obìnrin yẹn.
Tó fi wà ní kómà, gbàdúrà ń gbòjì kò mí o, torí pé nígbà tí ọjọ́ tẹ́ka fún arábìnrin kan tó jẹ́wọ́ tó pera ní Erelú.
Mo sì ń bọ̀, in fact, èmi gan fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀ àwọn àsọtẹ́lẹ̀ yín àti àwọn ìwàásù yín ó máa ń dàbí òkò sí àwọn tí wọ́n jẹ́ wòlíì àti àwọn tí wọ́n dìde tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Ohun àkọ́kọ́ ni pé bẹ́ẹ̀ ni pé wèrè ní ọ̀rọ̀ àgbélébù létí àwọn tí ń ṣègbè, ṣùgbọ́n fún àwọn tí à ń gbà là, agbára Ọlọ́run ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n mọ̀ wípé àṣírí ìjìnlẹ̀ ni. Tẹ́ bá tú àṣírí kan jáde nínú ìjọba òkùnkùn, inú wọn ìdùn. Tí ìrìn àjò ìjọba Ọlọ́run sì rè pé tẹ́ bá ní ìdojúkọ kan, tẹ́ bá ti lè fa kọ́ọ̀mù ìdojú wọn yẹn, ìṣẹ́kù méjì agbára náà tó gbé wọ̀nyí nínú ìrìn àjò ẹ̀mí. Tí ẹ bá ti wá tú àṣírí ẹnìkan jáde báyìí, àbí pé ẹ sọ àkókò tẹ́ ẹ tú àṣírí yẹn kó tó lọ rìn níwọ̀n agbára yẹn, bẹ́ẹ̀ ọ ara rẹ̀ ti sílẹ̀ fọ́fà. Wọ́n pè é fún ìrònúpìwàdà. Inú wọn ìdùn nítorí pé ẹ sọ òtítọ́ ọ̀rọ̀, nítorí pé bí ẹ̀gún ni òtítọ́ ọ̀rọ̀. Bíbélì pé sẹ́ẹ̀rí ìdà, ó ní ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó mú ju idà kìdé olójú méjì lọ, ó ní ń gún ni títí dé pípé ọkàn àti ẹ̀mí níyà. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Tí ẹ bá ń sọ̀rọ̀, tí ẹ bá jẹ́ pé ń wàásù, tí àwọn ọmọ ìjọ ń sọ pé pásọ̀ ráìdọ̀, pásọ̀ ráìdọ̀, ẹ̀ tí ì sọ òtítọ́ ọ̀rọ̀. Bá fẹ́ wàásù báyìí, ohun kan bíi méjì sí mẹ́ta náà máa ń gbé síwájú mi. Alákọ̀ọ́kọ́, mò ń wàásù nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ pé ẹni ìran tó bá ti tako ìwé mímọ́, ìran òdì ni. Gbogbo ìran ló máa ń ní bẹ́ẹ̀sì iṣẹ́ nínú ìwé mímọ́. Bíbélì pé ohun tá a ti kọ́, ìwé Róòmù 15, ó ní a ti kọ́ fún kíkọ́ wa. Ohun tá a ti kọ́ nìyẹn, láti kọ́ wa, láti gáìdì wa ní ọ̀rọ̀ Ọlọ́run wa. Mo máa ń wàásù ọ̀rọ̀ nínú ìwé mímọ́. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́mi bá ń wàásù, a máa ń sí èmi lójú láti rí ohun tọ̀run. Màá máa sọ̀rọ̀, màá máa sọ̀rọ̀ bó ni èyí ó ṣe pọ̀ tí mú àpẹẹrẹ àmì wòlíì. Kí náà ń pè ní wòlíì? Ó ṣe láàánú ní ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn, à ń kàn pera wọn wòlíì pé ènìyàn ní dàda kò pé wòlíì. Mímí táwọn ti gérun orí rẹ̀ ní bó ti lọ dàda yìí sí àwòrán wòlíì, ẹ máa ń fẹ́ yín òróró sí dàda dàda wò ó di ẹ̀mí bí ẹ̀mí ṣe máa ń tẹ̀lé wèrè nílé pàgbé sọ yóò di ní ti afọ́jú kan lọ sí orí péjì hàn rí tó lọ àti wòsàn. Bí ẹ ó di ẹ̀mí ṣe máa ó di ẹ̀mí tó máa ń kéré jù tí máa ń tẹ̀lé wèrè ní méje tó kéré jù, torí wọn máa ń gbé bẹ̀.
Lóríṣiríṣiríṣiríṣi àwọn ẹ̀mí
wèrè a máa ríran, torí pé wèrè wá ríran sí yín, tẹ bá gbà á, tẹ bá ń tẹ̀lé, yóò ní repercussion lọ́jọ́ iwájú. Torí pé ó di ẹ̀mí tó jíṣẹ́ yẹn, ó lè yọ inú ìṣòro kan, ṣùgbọ́n ó di ẹ̀mí tó jíṣẹ́. Wèrè ò jíṣẹ́ fún àwọn àpòṣe. Ẹ rí i pé ńgbà tí Kristi fẹ́ wo wèrè sàn, àwọn odi ẹ̀mí fẹ́ máa sọrú ẹni tí jẹ́ ìwọ ni kí ó ní pọ́panu ọpọ́n lẹ́nu mọ́. Kì í ṣe ń tọ́tọ́ ni pé kí odi ẹ̀mí kẹ́ máa ṣe deliverance fún yẹn kọ́ máa bá yẹn rojọ́ níbo náà ti ń sọ ọ́ panu ẹ̀ mọ́ kúnlẹ̀ ni ẹ sì gbàdúrà fún, yóò dẹ̀ jáde. Bíbélì pé tasẹ́tasẹ́ ní máa fi máa ń bá àwọn odi ẹ̀mí wí, gbà tasẹ́tasẹ́ ní wọ́n fi. Àwọn tẹ́ wá wò yìí, wọ́n pera wọn ní wòlíì. Kàdíwórí wòlíì mélòó ló wà ní kíní? Àwọn wòlíì kan wà, wọ́n pè wọ́n ní wòlíì bá àwọn wòlíì òkùnkùn. Àwọn wòlíì wà, wòlíì Ọlọ́run. Ẹ wò nígbà ayé Èlíṣà àti Èlíjà, ẹ mọ̀ wípé àwọn wòlíì èké wà. Ẹ wò nígbà ẹlẹ́sẹ̀ yìí náà, Olúwa sọ fún mi pé tọ́ ọ̀ bá lọ jíṣẹ́, ó ní wọn ó fèèlì, ó ní wọn yóò pa Kìrìsìtẹ́nì rẹ̀ ń pé kí n lọ jíṣẹ́. Ìgbà tí wọ́n fẹ́ jíṣẹ́, ó bẹ̀rẹ̀ látòrí tó yá pábí òun ti sọ mẹ́sẹ̀jì ẹ̀ tẹ́lẹ̀ wípé bá ṣe dé pé èèyàn ṣe wà destined láti di ààrẹ, Akpabio wà destined pé kó dà ààrẹ.
Akpabio.
Tó jẹ́ senate president báyìí.
Pé a kọ́ pé
kò yẹ kó dá ààrẹ ló, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àkọsílẹ̀ ni wọ́n ń parẹ́ ó di ẹ̀mí. Wọ́n wá gbé wá síwájú mi, ó ti wọ́n jẹ́ message, ó wá sọ pé wò ó, lóòtítọ́ ó wà lákọsílẹ̀ pé kó dá ààrẹ, ṣùgbọ́n a fi àwọn oore ọ̀fẹ́ fún ọ ní àwọn ọ̀pọ̀ kan gẹ́gẹ́ bí senator, gẹ́gẹ́ bí governor, gẹ́gẹ́ bí minister, ṣùgbọ́n ó já mi kulẹ̀. Nítorí náà gbé ticket náà fún ẹlòmíín, nítorí pé o fail. Nítorí fi já nìyẹn. Wọ́n sọ nípa tòsíbàjò pé ibi tó ti yẹ kó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó ń tẹ̀lé àwọn kàbá. Mo fi ọ́ ṣaṣojú mi, ṣùgbọ́n ọjà mi kulẹ̀, a kì yóò lè lù ọ́. A sọ nípa ti Òbí, wọ́n kàn parí pé wọ́n kàn parí, ó ní ayáda, ó ní it's not fit. Bí wò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Bí Òbí bá wọlé, wọ́n máa control rẹ̀ ni. It could have been worse. Gbogbo táwọn èèyàn wọn, torí pé ẹ mọ̀ pé bí ẹni ẹ̀mí ṣe ń wo nǹkan, ẹni ara ò lè wo nǹkan bẹ́ẹ̀. Wípé torí pé àwọn kàbá kan náà máa control rẹ̀, yẹ sàní ọ̀ máa ṣe. Ó ní pé kò lè wọlé. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ní pé ó ní kì í ṣe àkókò yìí fún un láti wọlé, wọ́n ń tàn ní. Ó ní wo, ó wá ní wo Bákàrè, ó ní wo, ó ní kọ̀ọ̀kan tí ẹ̀ mọ̀ mí o.
Túndé Bákàrè.
Túndé Bákàrè. Ó ní eléyìí, ó ní kò mọ̀ mí, ó ní kì í ṣe ìránṣẹ́ mi láti lè wá. Ó ní tí ẹ̀mí mi bá ń bẹ lára ènìyàn, àwọn ènìyàn mọ̀. Ó ní kì í ṣe ìránṣẹ́ wọn. Ó wá wo Àtìkù. Ó ní tẹ́ bá wo portfolio tí Àtìkù gbé wọ́ lọ́wọ́, ó ní kò lè fi fún orílẹ̀-èdè yìí. Ó ní portfolio, gbogbo àwọn èèyàn ọmọ portfolio tó gbé lọ́wọ́ kò lè fi fún ọ̀rọ̀. Ọwọ́ á ní, ọwọ́ tẹ́ bá lọ gbọ́ àsọtẹ́lẹ̀ tó gbé Tinubu wọlé, mo wá rí ẹni yẹn tó jáde, ó ní òkùnkùn àti ìmọ́lẹ̀ yóò ṣiṣẹ́ pọ̀. Ó ní à ń fún un ní ticket láti correct àwọn àṣìṣe tó ti ṣe látẹ̀yìn. Ó ní ní ìjọba rẹ̀, ó ní àwọn kàbá yóò dìde. Ó ní ẹ wo ìjọba Tinubu yìí o, ó ní ọ̀pọ̀ yóò jìyà tí wọ́n sọkún gidi, nítorí pé a fún un ní pàṣẹ láti wá gbẹ̀san. Ó ní ọ̀pọ̀ yóò rẹ́rìn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àjálù ó sì mẹ́mẹ́. Ó ní ó ṣùgbọ́n yóò wọlé. Ó ní wá gbọ́ message nígbà tá a parí message, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó ní yóò wọlé. Ó nítorí pé mò ń mú wá láti wá fi ìjìyà. Bí ìjọba kan, bí orílẹ̀-èdè kan tí wọ́n máa ń ṣe tí wọn ò ṣèfẹ́ Ọlọ́run, yóò gbé adarí tó lè dìde láti bá wọn wí. Bí wọ́n bá ṣèfẹ́ Ọlọ́run, Ọlọ́run ní yan adarí gidi, Ọlọ́run ní yan adarí burúkú. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé Ọlọ́run kò lè yan kan mọ̀ nǹkan kan nípa àṣẹ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run fi àwọn ọmọ Ísírẹ́lì sínú ìyà nítorí pé wọ́n kọ̀, á mú adarí wá láti wá bá wọn jà, á ta àwọn sóko ẹrú. Ṣùgbọ́n àwọn yìí wọ́n mọ kínní. Ẹlòmíràn máa sọ pé ẹ wò nísìn, kí wọ́n á sọ báyìí nìkan nìkan sọ pé hàn ó ní kò sí ti jẹ́ran, kò sí ti jẹ́ kínní kan, torí pé wọn ò ní Bíbélì pé àwọn ènìyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Ìránṣẹ́ Ọlọ́run ó ní ìpè ṣe jẹ́yàn ẹbí léèrè, ẹbí irú ìránṣẹ́ Ọlọ́run lé ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ tó ní kò síran àwọn mẹ́mbà rẹ̀ bóun ní ṣe ń sọ lórí wọn. Bíbélì pé ẹni tí ò ní ẹ̀mí rẹ̀, ó ní wọn kò yíṣẹ́ ní tirẹ̀, wọn ò ní ẹ̀mí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí Sátánì ló mú wọn. Arábìnrin kan wọ́n wá bá mi ní kiri bí ṣe ń bọ̀, mo rí i pé ó ń rìn bí ènìyàn 10. Bó ṣe wájú pójú kò mo ní ìyá àjẹní. Ọba dògbò mo ní nígbà wo lẹ jẹun láti? Ó wá sọ pé ó ní òun máa ń jẹ òun, ó ní òun wá sọ pé ẹran iṣẹ́ dàbí iyọ̀ báyìí, wípé òun náà mọ̀, ṣùgbọ́n òun mọ̀ bóun ṣe kó bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọn ò ríran yẹn, iná ti mú wọnú ẹgbẹ́ ìmùlẹ̀, wọ́n ti mú ẹlòmíì wọnú ẹgbẹ́ ìmùlẹ̀, ṣùgbọ́n yóò kọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ sọ pé ẹ̀ kíní kan wọ́n jíṣẹ́ bó jíṣẹ́ fún Dàmínà. Dàmínà bó ṣe wà yẹn, Dàmínà gangan ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan rí tí ń dọ́ọ̀bù sọpọ̀, ṣùgbọ́n Olúwa mú Dàmínà láti fi ṣe pàṣán ara wọn. Ó ní mo gbé wọn láti dojú ìjà kọ ara wọn, à ń lò ó lòdì sí ara wọn, àwọn kò mọ̀. Ṣùgbọ́n nígbà bíbẹ́ ó wá sọ pé nígbà tó bá pẹ́ a ó sọ pàṣán nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣípayá la ṣe mọ́ sí inú ọ̀run, ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá la ṣe mọ́ sí inú ọ̀run. Mo sọ fún yín ní táìmù kan, mo ní Olúwa sí mi lójú, mo rí ẹranko tó dìde bí ènìyàn tó dẹ̀ wá sí inú kíní àwọn ènìyàn báyìí.
Láwùjọ àwọn èèyàn.
Láwùjọ àwọn ènìyàn. Ó dẹ̀ lọ sọ́dọ̀ ọkùnrin kìíní, ìyẹn bá lò pọ̀ bẹ́ẹ̀ kejì bẹ́ẹ̀ mẹ́rin, nítorí bá lò pọ̀ lẹ́lẹ́ kányìn, ó wá jáde bí pọ́njà, ó wá ń jáde, ó ń lọ, ó wá dúró, wọ́n á kóòtì, ó sì dá ẹranko, ó sì di ẹranko padà. Ó wá ń sọ lójú ìṣípayá yẹn pé àwọn èèyàn mọ̀ gọ́ o. Bẹ̀tẹ̀ ọkùnrin yẹn ń tẹ̀lé, wọ́n pariwo, ó ní òun ti ba ayé èèyàn mẹ́rin jẹ́ bóun ṣe wà yìí nẹ́nu ṣe. Ó ní kan tó ń ba ayé rẹ̀ jẹ́ kányìn, ó ní ní sunkún, ó lọ sọ pé kò ń dúró, ó lóun ti kó bẹ́ẹ̀, ó ló ń wá kiri báyìí, ó ní kò sì mọ̀ pé ẹranko nu.
Olúwa sọ pé ó ní ọ̀pọ̀ àṣírí ń bẹ láàrin ènìyàn. Orí bẹ́ẹ̀ ṣe wò yìí, ayé ń bẹnu ayé bẹ́ẹ̀ ṣe wà yìí. Àwọn ẹ̀dá kan máa ń rìn tẹ́ẹ̀rí tó yẹ pé wọ́n máa rìn, wọ́n máa rìn. Tá a bá sí lójú náà, ọjà ìyá kan ti wá ní kìnínní lórí òkè. Bó ṣe ń bọ̀, mo rí pé ń jẹ ẹran. Mo ní ìyá ẹ̀ẹ̀kan tí ẹ sì bẹ̀rù, ẹ sì jẹ ẹran déwájú mi bí. Ọba sọkún ní à, ó ní torí ẹ̀ náà ló ń ṣe wá. Ó ní ọmọ méje ló ń bí, ó lóun ti pa mẹ́fà jẹ, ó ní kan tó kú, ó lóun ti fi dájọ́, ó ní kan jọ kan gbà wọn. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló lè ṣiṣẹ́ ẹ̀tù sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ tẹ́ ẹ̀ ń rí yẹn tí wọ́n gbé ọ̀rọ̀ wọn lórí prosperity, wọn ò ní agbára Ọlọ́run, wọn ò ní orí ọ̀fẹ́, wọ́n dẹ̀ fẹ́ kóró jọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn, nígbà tí ń bá ní tí mo lè kọ yín tẹ́ ẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ̀ lè gbé yín, kí mo fẹ́ jẹ́ pásọ̀ lórí yín sí. Nǹkan kan gbọ́dọ̀ yà yín sọ́tọ̀ gẹ́gẹ́ bí ìrànṣẹ́ Ọlọ́run. Ó yà sọ́tọ̀. Mo sọ lọ́pọ̀lọpọ̀ máa mọdé kò yìí pé nígbà tá ń pe challenge pé bọ́yá debate, no, èmi kì í kọ́ fún debate. Bàbá rí ẹni tó sọ pé ebi spiritual leader lápẹ́ra wa, a ní láti gbéra wa lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ ká mú wéèrè méjì ká fi ilẹ̀, tàbókù méjì, tàbí ká jọ sọ̀rọ̀ sójú ọjọ́ pé kọ́mọ̀sẹ̀ sí òjò tí babaláwo bá pé kí òjò yìí kó dúró bẹ́ẹ̀, kí òòrùn yìí kó dúró bẹ́ẹ̀. Ọlọ́run tó bá ẹni tó Ọlọ́run tó bá kọ́kọ́ gbọ́ òun nìkan máa tẹ̀lé. Nígbà tí
Ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ nínú Bíbélì?
Ó ṣẹlẹ̀. Èlíjà àti àwọn wòlíì Báálì. Wòlíì Èlíjà tó kọ́ ní kí àwọn wòlíì Báálì kan kóra wọn jọ pọ̀. Ó ní ohun nìkan, ó ní ká fún onímọ̀lú kan. Ó ní Ọlọ́run tó bá fi iná dáhùn, ó ní Ọlọ́run Láti fi jó ẹbọ.
láti fi jó màálù.
Wọ́n pọ́n yàrá wọn ní, wọ́n yàrá wọn níta, wọ́n ya gbogbo rẹ̀, ya gbogbo rẹ̀. Àní Ọlọ́run wa ìṣe Ọlọ́run àdìdí ìwé inú ìwé Àìsáyà 59, ó ní etí Olúwa kò kúrú, ọwọ́ Olúwa kò kúrú yóò fi gbà ní ebe ẹni tí ẹ kò ní tí yóò fi gbọ́. Àìṣedéédé yín àti ẹ̀ṣẹ̀ yín ló yà yín kúrò. Ọ̀ní ẹ kán lè ẹni sáà pé ọwọ́ Ọlọ́run kí wọ́n lè mọ̀ pé èmi ni ìwọ ló rán mi. Ó pàṣẹ iná ìsọ̀kalẹ̀. Gbàdá jíṣẹ́ fún Adébóyè ńgbà yẹn, mo ti wá jíṣẹ́ fún kan, ó lọ́wọ́ pé wọ́n làálẹ̀ ẹ̀ kọjá iná ọmọ ẹ̀ tó kú, ọmọ ẹ̀ kú tán. Ìṣe tó fi ronúgbàdà wọ́n sọ pé general lọ, ó sì tún jáde. Mo lọ́wọ́ sọ pé ó ló ń gbà láàyè pé kó ń lè fọ̀ létí torí pé ọjí àyànfẹ́ òun ní àwọn mẹ́sẹ̀gì yẹn pé nígbà tó lọ́wọ́ ní kí n jẹ́sẹ́ fún mọ́tò ní sẹ́yìn ní ìjọ mọ́sẹ̀ fàyà yìí, Olúwa ní jẹ́ kí sẹ́yẹ fún. Mo jẹ́sẹ́ fún lálàkọ̀kọ́.
Lọ́dún wo?
Mo jẹ́sẹ́ fún ní 2019. Mo tún jẹ́ fún bóyá ní 2019. Olúwa ní kí n repeat sẹ́yìn. Wọ́n pè mí sí alágbọ̀n ẹ̀ẹ̀mejì náà tì mí mọ́ inú sẹ́ẹ̀lì.
Wọ́n tì yín mọ́ sẹ́ẹ̀lì? Torí?
Torí gbọ́n ni mo jíṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ̀ bí àwọn èèyàn yìí ṣe ń operate. Wọ́n mọ̀ wípé kò sí àṣẹ lẹ́nu àwọn, wọn kò lágbára. Bí mi bá pera mi ní wòlíì ní ìrànṣẹ́ Ọlọ́run, mi ò nílò láti fọlọ́pàá mú yín kí àwọn áńgẹ́lì tó rìn. Kò gé ẹ̀dá iṣẹ́ Ọlọ́run kan tá a ránṣẹ́ ní ìgbà kan mẹ́tẹ̀ẹ̀ta kọ́kọ́ jẹ́. Olúwa sí mi lójú, mo rí áńgẹ́lì kan kìkì iná ni ó jáde kúrò ní ìjọ yẹn. Wọ́n pariwo pé ẹ̀ṣẹ̀ pọ̀, àìṣẹ̀ pọ̀ ní mo kẹ́rù mi, ó ní mo lọ. Lẹ́yìn ìgbà yẹn Olúwa sọ pé à ń jẹ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Wọ́n ní bloggers Mọ̀rin Bádéjọ wípé mo ṣiṣẹ́ fún Mọ̀rin Bádéjọ, àbí mo ti jẹ́sẹ́ fún Mọ̀rin Bádéjọ rí.
Ẹ dà mọ̀ ni.
Mi rí mo sì ṣùgbọ́n Olúwa ti fún mi ní tí bá dúró báyìí mo lè gba.
Ẹ rí bó lẹ ṣe á.
Tí èmi bá dúró báyìí, wọ́n máa ń gbé àwòrán ènìyàn wá fún mi gbé lọ jíṣẹ́ fún wa. Nígbà wọn fẹ́ jẹ́sẹ́ fún Gúrú Màrájì, mo dénú inú kíní rẹ̀, mo mọ̀ pé omi ńlá ọgbà yẹn kọjá. Olúwa sọ pé kí èèyàn lásán ni pé kò lágbára, Gúrú Màrájì ò lágbára, Gúrú Màrájì wọn nẹnu ni kò sàgbára lára Gúrú Màrájì bó ṣe wà yẹn o. Ṣùgbọ́n ọkọ̀ pàkéjì ara rẹ̀ torí àwọn kan tán wà lẹ́yìn ẹ̀, irú àwọn èèyàn ò lágbára, kò sáṣẹ kankan ní lẹ́nu wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pàkéjì ara wọn, Olúwa sọ fún mi, ó ní ní ìran kọ̀ọ̀kan ni mò ń gbé wòlíì dìde. Tó bá wù mí, mo jẹ́ kí àwọn ènìyàn mọ̀ kán mọ̀, ṣùgbọ́n tó bá wù mí, mo fi pamọ́ káwọn èèyàn mọ̀, yóò máa sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ó sì máa rin gbogbo ayé já. Ẹ má jẹ́ ń tẹ̀. Olúwa bá mi sọ̀rọ̀, Olúwa sọ fún mi pé ní generation kọ̀ọ̀kan, ó wá sọ pé àwọn alágbàwò máa ń gbé agbára, ṣùgbọ́n ní generation eléyìí ó ń fi ọ̀pọ̀ agbára abẹ. Ẹ má jẹ́ ń tẹ̀, generation yìí kọ́ ni ìgbẹ̀yìn ayé o. Ó ní Olúwa bá mi sọ̀rọ̀ pé ọ̀pọ̀ ìran ń bọ̀ ló gbà. Olúwa mú mi lọ sí ìran kẹrin tí ń bọ̀ ló gbà. Gbogbo lóòótọ́ Kristi ń bọ̀. Ó nígbà tí ìyìnrere òtítọ́ bá ká ayé ní bíbọ̀ òun ó dé. Ìyìnrere òtítọ́ ayé o, ìyìnrere tó pọ̀ ká ayé, ìyìnrere fake ni, ìyìnrere olè, ìyìnrere olè. Olúwa mú mi lọ sí kan ìran àwọn ìran tó ń bọ̀ lára àwọn ìran tó ń bọ̀. Olúwa sọ fún mi ní ti ọgbọ́n wọn gbọ́n ju yìí, ní ti ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ yóò gbọ́ wọn correct, wọ́n corrupt, wọ́n corrupt ju ìran yìí lọ. Ó wá sọ fún mi, ó wá fi ìran mẹ́rin ràn mí tí ń bọ̀. Olúwa sọ fún mi, ó ní àwọn ènìyàn ọmọ 27% tí mo dá. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ tó ń pa àwọn ríran tán àríran yẹn fake ni.
Èrò inú ẹlòmíì inú wọn, irú àwọn kan báyọ̀ bọ́yọ̀ Edo State máa pàmòtẹ́tà náà yẹn ṣe ìṣe irú tó pa Fámúyẹmú àbí kí ni ó pera rẹ̀ tó sọ pé kò ní sí ìdìbò wọn lọ bọ́fá, kò fìgbà kankan mọ́ Ọlọ́run, kò fàyè rẹ̀ fún kọ̀dámọ̀ láti bẹ̀rẹ̀ onífàní, kò fìgbà kankan jẹ́ fìgbà kankan gba Jésù, wọn fìgbà kankan jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run rẹ̀ àfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì tí ò rí Kristi ni ṣé wòlíì ni wọn ta ni sọ fún ẹbí ó léèrè bóun láńgẹ́lì ṣe ń rí ẹnìkan nù wọn sọ pé áńgẹ́lì tó lé áńgẹ́lì rí báyìí, hàn áńgẹ́lì rí i. Ẹni tí ò rí Kristi tí bàbá mi ṣe, ó yẹ kí n lè sọ pé bí bàbá mi ṣe rí rè kí n lè rí, ṣùgbọ́n ẹni tí ò rí rí, tí ò rà áńgẹ́lì rí, kí ló fẹ́ sọ? Wọn ò ní ìmọ̀, wọn ò rí Kristi. Ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn, wọn ò rí Kristi. Ohun tí wọ́n sì ní ni pé kí wọ́n pa gbogbo àwọn ènìyàn lẹ́nu mọ́. Wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, wọ́n fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, wọ́n fẹ́ kó ti tọ́ ọ̀rọ̀ kó jáde. Nítorí náà wọ́n ń lock wọn tó bá ti rí báyìí, wọ́n ń lock. Ẹ lọ́wọ́ lọ gbọ́ message yẹn, bí message yẹn ṣe wà bẹ́ẹ̀ náà ní gbogbo àṣẹ tó bá tú yìí. Ṣùgbọ́n tó lọ́sọ̀ náà ni pé pèétí ìtàn àtàjì ní time kó tó di pé Àgbàlá Gabriel, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá nígbà tó lọ́wọ́ ní jífẹ́ bá rẹ̀ pé mọ́ jífẹ́ bá rẹ̀ pé wọ́n náà rán lọ́yà, wọ́n náà rán sọ́jà, bí sọ́jà kọ́ wá mú wa torí pa jíṣẹ́ fún sọ́jà jà fẹ́ máa kí torí pa jíṣẹ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fóòtọ́ ọ̀rọ̀.
Iṣẹ́ wo lẹ jẹ́ fún Àgbàlá Gabriel?
Ohun tó ń ṣẹlẹ̀ yìí lolúwa ń jẹ lolúwa jíṣẹ́ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ field òǹkálukú yàtọ̀, ìlú òǹkálukú yàtọ̀, wọ́n sì di àwọn ẹ̀ṣẹ̀ kan wọ́n kọ́kọ́ lọ jẹ́wọ́, kì í ṣe tẹ́tọ̀ ó pè sínú lẹ́yìn èyí pé wọ́n gba ẹ̀sìn láàyè kó lè padà. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tá a pè ní kọ̀ǹfínà sí ìjọba Ọlọ́run. Gbogbo ìran tí ó bá ti lídìí èèyàn sínú Kristi kì í ṣe ìran rere. Gbogbo ìwàásù, gbogbo èrò tẹ kójọ tẹ kàn lórí afẹ́fẹ́, ogun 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 lójoojúmọ́ tẹ́ ẹ̀ lídìí Kristi. Gbogbo ìwàásù tó bá jẹ́ pé based on only prosperity kì í ṣe wàásù rere. Gbogbo ohun àyẹ ó jíṣẹ́ kan fún Oyèdépò ní time kan pé kí n sọ fún á ti gbéjọ wá síwájú mi tí mo sì rí Oyèdépò sí, ṣùgbọ́n Adébóyè tó yẹ kó correct wọn, kò correct wọn, kò correct wọn. Ohun kan ti gbé owó ti borí nígbà gbé ọ̀pọ̀lọpọ̀ lé lórí. Ọlọ́run fẹ́ kí wọ́n kí ó ṣàtúnṣe. Tí àwọn general yẹn tán pẹ̀lú àwọn oní general tí wọ́n bá ṣe àtúnṣe tó wá sọ̀dọ̀ Kristi, ìran yóò ṣe kẹ́ ẹ tó lè bú ìjọba, ẹ trace ẹ̀ wá sínú àwọn inú àwọn ẹlẹ́sìn, inú àwọn ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn tòótọ́. Nígbà tí ìwà wọn bá dára, entire percent yòókù yóò dára. In a place, in a city where the wise people are not ready to rule, fool will dominate them. Àwọn tá a pè ní wise, olè náà ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹlòmíì dọ́dọ̀ ààrẹ kò lè bá ààrẹ sọ̀rọ̀ tọrọ, wọn ò lè jíṣẹ́ fún ààrẹ tó ààrẹ ti mọ̀ pé ẹgbẹ́ ń fẹ́ lókun. Tẹ̀ bá ń lọ, ẹ ti gbọ́dọ̀ mínísítà ti fẹ́ fẹ́ lókun nínú pè yìí, wọ́n yẹ̀yàn wá gbàdúrà lọ́jọ́ àkọ́kọ́ wá fún mi lẹ́ńfẹ́ lókun tí ìmọ̀ rí wọn ò rí ọ rí, Olúwa rán mi sí ọ, mò ń jíṣẹ́ wá fún mi lẹ́ńfẹ́ lókun. Irú ẹ̀ńfẹ́ lókun kí ni mo fẹ́ tí bá ti gbẹ́ńfẹ́ lókun nílé sòtọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run. Ìyẹn mú fà á tó fa èrè àjò ọ̀pọ̀lọpọ̀, tó fa ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn. Nígbà tí àwọn wòlíì yìí bá wá rí pé oúnjẹ àwọn ọmọ di inú òbí wọn, wọ́n fẹ́ àrẹ́sì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ gbé kiri lọ síbà tí ibi Joshua tó kú, ajíṣẹ́ fún Joshua, Olúwa sọ pé àkókò rẹ̀ ti ń tó pé wọ́n gbà ọ̀pọ̀lọpọ̀ alọ́jẹ́ ajíṣẹ́ Kó tó di pé ó kú, wọ́n jíṣẹ́ ìwé ń gbà yìí pé Olúwa pé yọ ṣẹ̀sìn kó tó kú ni.
Kó tó di pé ó kú.
Àwọn kan sì wà gẹ́gẹ́ bí tọ́lọ́run sọ, ó yẹ pé wọ́n sì ṣẹ̀sìn tẹ̀sí ń wọ̀n hàn tí ìṣẹ̀sìn o. Ọ̀pọ̀lọpọ̀ pé ìtẹ̀sìn ló pẹ̀. Ó ní láàrin ọdún péréte, ó lóun ó mú ìpínyà òpin dé bá àwọn kan, ó lóun oníṣẹ́ òun ò pé òun ìjọ yí àwọn èèyàn kan mọ bí nígbà náà pé wòlíì, wòlíì ànlá, wòlíì Ọlọ́run àti wòlíì èèyàn. Ènìyàn àdúrà lásán ní gbà, kò ríran, kò sọ tẹ́lẹ̀, kò láṣẹ, kò ní nǹkan kan. Kí ló dé tẹ́ fi ń pẹ̀lú wòlíì? Kí làwọn yẹ wòlíì?
Ẹ ó lè ìyẹn lè má sí lára ẹ̀bùn ẹ̀, ó lè jẹ́ pé kíkọ́ni lẹ̀bùn ẹ̀ àti àdúrà nìkan lẹ̀bùn ẹ̀.
Wòlíì Ọlọ́run tó nínú Báíbù, ẹ jẹ́ ká mú wòlíì Èlíjà, ọláṣẹ. Wòlíì Èlíjà àríran máa ń jíṣẹ́ fún yẹn. Bẹ́ẹ̀ ni Èlíṣà, Daniel àríran ni wòlíì Daniel, Àìsáyà àríran ni, Amos àríran ni, wòlíì làwọn yẹn. Kódà Olúwa pè Abraham ní wòlíì. Olúwa sọ fún pé kó lọ gbàdúrà fún nítorí pé wòlíì sáà ni Abraham á máa ríran. Wòlíì ni gbogbo àwọn tá a kà yẹ. Kristi wòlíì ni, wòlíì ní Kristi orí rẹ̀. Gbogbo àwọn àpòsẹ́ nínú sẹ́wọ̀n inú ìwé Matthew orí 10 ẹsẹ̀ 1, Jésù Kristi gbogbo àwọn ọmọ yẹn ó gbàdúrà fún, ó fún wọn ní ọgbà wọlé, ó fún wọn ní ẹ̀bùn, ó sì fún wọn ní agbára lórí ẹ̀mí èṣù kan lè máa lé ẹ̀mí èṣù jáde, wọ́n ríran. Nígbà tí Kristi obìnrin kìíní yẹn tí Kristi bá pàdé lé etí kànga,
Obìnrin
tí Jésù bá pàdé ní ọ̀rọ̀ Samaria yẹn, tí Jésù bá pàdé létí kànga yẹn, ẹ rí i pé ẹ̀bùn rẹ̀ ló lò fún.
Ará Samaria.
Ẹ̀bùn rán ló lò fún ìdí náà ló fi lè jíjẹ́.
Tó fi sọ pé òun ó fún ní omi tí kì í gbẹ.
Ó ló fún ọ ní omi ìyè tí kò lè gbẹ, tí kò gbẹ. Ó lọ sọ yóò di kànga ìyè nínú rẹ̀, yóò lè gbẹ. Ìyẹn ni ó torí pé Kristi ní ìyè. Bẹ́ẹ̀ bá ní ẹ̀bùn rán, ẹ̀ lè jíṣẹ́. Kò sí ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀sọ̀rọ̀ yín nìsín, pìrìsẹ́ńtà ni ẹ wò bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ ní àmúyẹnu. Tẹ́ ẹ bá rí ìránṣẹ́ Ọlọ́run, kò ríran, kò gbóhùn, kò sọ tẹ́lẹ̀, kò ní máa yà, kò ṣe kékeré kan, kí wọ́n á ní kí ṣe ìránṣẹ́ Ọlọ́run? Ọmọ àjọ náà níyẹn.
Ó lè jẹ́ evangelist.
Evangelist ni àwọn evangelist. Ẹ lọ wo àwọn evangelist nínú Bíbélì, wọ́n máa ń ní ẹ̀bùn rán, wọ́n máa ń ní gbóhùn. Wọ́n lè mọ́ lè sọ tó wòlíì, torí wòlíì tó fòkà wọ́n ń kó ènìyàn jọ. Ẹ̀bùn tí Kristi fún àwọn àyànfẹ́, àwọn kíní gan, wọ́n ní ẹ̀bùn mú dáadáa ní tó fi fún wọn, tó fi ràn lọ jáde. Gbogbo kò sí pé bóyá wòlíì ni mí. Nígbà tí Kristi dé, bẹ́ẹ̀ bá jẹ́ wòlíì, ẹ lè jèrè ọkàn, ẹ lè wàásù. Kí wọ́n á ní wòlíì ni mí, kí n má lè wàásù? Kí ní wòlíì ni mí, kí n má lè kéde? Kí ní wòlíì mi, irú wòlíì mi, kí wọ́n á jókòó sínú kíní kíní, kí wọ́n á bá mi àjọ jáde ni. Èmi náà kéde, èmi náà wàásù. Bíbélì sọ, ó ní ẹ lọ sí gbogbo ayé. Ìwé Matthew
Ìyẹn Matthew 24:14.
Matthew náà, ó wà nù Matthew 28:20.
Bẹ́ẹ̀ni.
Ó ní ká lọ sínú ìwé ayé. Ó gbà tó tó Timothy náà, ó ní wàásù ọ̀rọ̀ náà sí àìsí ní àkótọ́ wà àti àkótọ́ bá ní wígbà ní yíyanjú wọn gbẹ̀gbẹ̀. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ yìí, wọn ò ní ìgbékalẹ̀, wọn ò lófin. Ènìyàn ságbèrè, kò sófin tó dé ọgbọ́n ọmọ ìjọsùn.
Wọ́n transfer ẹ̀.
Ìyẹn sófin, ìyẹn sì jìyà.
Transfer ẹ̀ lọ sí.
Ṣé ẹ rí bí ẹ bá tó transfer, yóò tún náà ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe Kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe ebolo tí ò ní rùn gbẹ́.
Wọ́n tún transfer ẹ̀.
Tí ènìyàn bá ṣẹ̀, ẹ wọnú pè ní ìsìn àwa gangan fúnra ẹ̀ ní ó rí pé àwọn áńgẹ́lì yẹn wà tán, wà palẹ̀ gbogbo ẹ̀bùn rẹ̀ mọ́. Fúnra ẹ̀ ní ó wà jẹ́wọ́, wọ́n á palẹ̀ gbogbo ẹ̀bùn rẹ̀ mọ́. Arákùnrin kan wà ń pè ní Jésè nínú àwọn táìpù kan, aláṣọ tẹ́lẹ̀ ní inú pé ó wà lọ ṣàgbèrè nínú kínní, ó dẹ̀ máa ń sọ tẹ́lẹ̀, ọkọ̀ ìdérí pa àwọn áńgẹ́lì yẹn kú lẹ́yìn náà wà fúnra ẹ̀ lọ́ wá jẹ́wọ́.
Pé òun ti ṣe o.
Ó ti ṣẹ̀ ńgbà ń wà dá dúró, ó wà padà lọ kẹ́kọ̀ọ́, wọ́n padà sí sukùl. Ìyẹn ni pé o ò tí ì mọ ẹ̀kọ́ ẹ̀sìn àgbèrè. Bíbélì bẹ́ẹ̀ yìí kò mọ̀ pé àgọ́ ara wa tẹ́ḿpìlì Ọlọ́run ni. Tẹ́ bá ti wá ṣe ẹ̀sìn àgbèrè, ẹ̀ ń ba tẹ́ḿpìlì Ọlọ́run tó ti wá di tẹ́ḿpìlì Sátánì. Ẹnikẹ́ni tí ó bá ti ṣẹ̀sìn àgbèrè, tẹ́ bá wá dá padà sí orí ìjọ tí ń ṣẹ̀sìn àgbèrè, tó bá gbọ́wọ́ lé ènìyàn, ẹ̀mí àgbèrè bá lẹ́nìyàn náà. In fear of this, kì í Bíbélì pé kì í ṣe àwọn àgbèrè, àwọn tó ń fọkùnrin bara wọn jẹ́ ni wọ́n lè jogún ìjọba Ọlọ́run. Gbogbo àwọn yẹn hàn sí lójú ọ̀nà Ọlọ́run. Business center níbi tẹ́ bá ti rí yẹn tí ń ṣẹlẹ̀. Bí ènìyàn bá ti ṣẹ̀ṣẹ̀ àgbèrè, ìdádúró ni hàn dádúró kó nínú kìnìún.
Wọ́n gba iṣẹ́ lọ iṣẹ́ iṣẹ́ pásítọ̀ mọ́ lásìkò.
wọ́n gba iṣẹ́ yẹn lọ́wọ́ Kò lè ṣe pásítọ̀ mọ́ lákòó rẹ̀.
Kó lọ.
Yóò wá padà lọ, yóò lọ kẹ́kọ̀ọ́. Nígbà tó bá kẹ́kọ̀ọ́, gbogbo ìgbà yẹn hàn ní pé tó bá téèyàn bá wà nínú ìjọ yìí, bọ́yọ̀ èèyàn ti wà ní zonal pastor fọwọ́ bí or area pastor or kìíní, tí wọ́n bá dá dúró, yóò lọ, wọ́n dá padà sáà sí pastor, yóò lọ kẹ́kọ̀ọ́. Nígbà bá gbà wọlé, yóò wà dúró lábẹ́ pastor, yóò ṣe kó yóò àṣẹ àmọ́ gba promotion yẹn, yóò ṣe máa pàmò promotion.
Wọ́n ṣe máa train ẹ̀ padà.
Tọ́lọ́ bá ní ó dé post yẹn ní ẹsẹ̀ àgbèrè.
Ìyẹn tó bá yẹ kó ti yí padà tọkàntọkàn.
tó bá ti Yóò kó tó gbà padà, yóò wà ní kó wá sọ ìrírí ohun tó ti rí láwòókò tó wà nínú ìdádúró yẹn biblical basis. Ìwé mi Timothy kìíní orí 5 ẹsẹ̀ 20, ó ní bá àwọn tí ó ṣẹ̀ wí níwájú gbogbo ìjọ, kì í ṣe Paul jẹ́wọ́ ń kọ̀rọ̀, níwájú gbogbo ìjọ. Inú ìwé Kọ́ríńtì kìíní orí 5 láti ẹ̀kẹ́, ó ní àwọn òyìn rẹ̀ káàkiri pé irú ẹ̀ṣẹ̀ tá a gbọ́dọ̀ máa gbọ́ láàrin àwọn kèfèrí pé ọkùnrin ó ń fẹ́ ìyàwó bàbá, ó lẹ́yìn sì ń fẹ́ sókè, ó ní ẹ̀yin kò kúkú bìkítà pé ká fa irú ènìyàn wọ. Ó ní bí mi ò sì sáàrin mi pẹ̀lú ẹ̀mí Kristi láàrin yín, ó ní mo ti fa irú ọkàn bẹ́ẹ̀. Ó ní kán bá wí, kán fà lé Sátánì lọ, kó lè pa ara, yóò pa ara. Nígbà tí Sátánì bá bàjẹ́, tẹ́ bá ti gbọ́n lẹ́jọ́ báyìí, yóò lè yẹ fún ìjọba Ọlọ́run. Bí èèyàn bá ṣàgbèrè, tẹ́ ẹ̀ bá wí, tẹ́ ẹ̀ bá ṣe pọ̀pọ̀ yìí kò lè. Arábìnrin kan pè mí láti USA, gbọ́dọ̀ orúkọ Jésù báyìí, Olúwa sí mi. Mo ní à ìyá, Olúwa sọ pé ẹ ti dẹ́ṣẹ̀ inú ẹ̀ṣẹ̀ àwọn ọmọ ọ̀sẹ̀ àmúlẹ̀ inú ẹ̀ṣẹ̀ lẹ́wà. Mo ní ọlọ́ọ̀sẹ̀ ọkọ tó ọkọ ó sì ní ọkọ báyìí. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní ó ṣàgbèrè, ọba jẹ́wọ́. Ó ní ti gbàdúrà. Olúwa sọ pé òun dàrí yín. Kò sí gbà kankan tọ́lọ́run fara hàn. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé tí Ọlọ́run ọ̀bà dárí yẹn pẹ̀lú ìrònúpìwàdà tó ga, kò sí ìjọba ọ̀run. Ẹ jẹ́ n ka àwọn ẹ̀ṣẹ̀ kan fún yín. Bí adé ènìyàn dáadáa ní ọkùnrin, ó wá lọ ṣe rẹ̀ lóbìnrin, bó bá fa yí ẹ̀fún Jésù tán ṣe deliverance, ẹ̀mí rẹ̀ ní kíní ó ti wà nínú ìgbìmọ̀ ògùn ti tà, kò lè déjọba Ọlọ́run. Yóò ṣe deliverance ńlá ní nínú deliverance yẹn gan, òun kò sì ríra rẹ̀ pọ̀ ń kú ò, torí kó ti pa ìlú ẹlẹ́dàdà. Á dé ènìyàn lóbìnrin, Ọwọ́ àṣẹ ìdọ̀kọ́ ènìyàn kóra rẹ̀ sọ́ra ẹ̀ dẹ́ranko fúnra rẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní jọba. Ìṣe Sódómù and Gòmórà, ọkùnrin ń bọ́ ọkùnrin lò, obìnrin ń bọ́ obìnrin lò, bí ó bá múra, ọ̀run àpáàdì. Àwọn ẹ̀ṣẹ̀ yẹn, ọ̀run àpáàdì, ọ̀run àpáàdì pọ́nbélé ni, kì í ṣe pé kiri. Àwọn kan wà tó ta ọkàn wọn, wọ́n pọ̀ nínú àwọn mòṣìṣẹ́ yẹn tá a jẹ́ fún gbà yẹn, wọ́n ti ta ọkàn wọn fún òkùnkùn. Tẹ àwọn tó ta ọkàn fún òkùnkùn, tí ẹnìkan máa sọ fún pé wọ́n gbàdúrà fún yín tàbí kó lọ sóògùn owó, wọ́n ṣe deliverance fún ni o. Tí wọ́n bá ṣe deliverance fún, kán ra ẹ̀mí ẹ̀ padà, kó dẹ̀ rí i pé olùgbàlà wá láti rẹ̀ ẹ̀mí ẹ̀ padà. Àmọ́ owó tó ń ná lọ́rùn yàtọ̀.
Wọ́n náwó lọ́rùn.
Ah, nínú ẹ̀mí tí wọ́n fẹ́ sọ, owó tó ń ná lọ́rùn ó ní iṣẹ́ tẹ́ ẹ ṣe láyé. Ìyẹn ni bí ẹ̀jẹ̀ Kristi yẹn, ìní ẹ̀fì sọ pé Kristi ló lówó yẹn lọ́wọ́. Tẹ́ ẹ bá fẹ́ lọ ra ènìyàn padà, tí àwọn áńgẹ́lì bá ti dáríjì bíbá iná dáríjì, àwọn náà sanwó yẹn lọ́rùn. Kì í ṣe pé bọ́yá wòlíì náà pẹ́ mo gbàdúrà fún yín kékeré no, ọ gbàdúrà fún ìtàfẹ́ ìgbẹ́rẹ́, bá ti gbàdúrà fún wọn, wàá san gbèsè tó ti jẹ yẹn nínú ọ̀run, torí pé àwọn yẹn wọ́n ti jẹ gbèsè.
Gbèsè ẹ̀mí.
Wọ́n ti Ẹ̀ nǹkan tẹ̀mí náà ti fi lè ràn padà.
nínú ẹ̀mí.
Wọ́n fọ́ pẹ̀lú náà ní ràn padà. Arábìnrin kan wọ́n wá nínú àwọn wòlíì tá a ti jíṣẹ́ fún lẹ́nu yẹn kó sí lọ́wọ́. Tí ìyẹn bá bá obìnrin máa ń bá sùn, tó bá bó obìnrin lò pọ̀, àwọn obìnrin yóò máa pọ̀ jẹ̀lẹ̀ ní ẹ̀jẹ̀ wọn ò ní dá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ́n ti mú ẹnìkan rí nígbà mo fi lọ sí alágbèyẹ kan náà, ọlọ́pàá yẹn máa ń sọ pé ó lóòótọ́ ni, ó lóun ló ń ṣe kinní rẹ̀, ló wà ní ìkíà rẹ̀. Ó ní ṣùgbọ́n kò ṣe sọ, ó náà bò mọ́lẹ̀.
Ló ṣe kéèsì ẹ̀.
Ó náà ṣe kéèsì, ó náà bò mọ́lẹ̀. Ó sì gbé yẹn sì jáde káàkiri. Ajísẹ́fò náà rí tó bá ti bẹ́ ènìyàn sùn báyìí
ní wòlíì,
ẹ̀jẹ̀ ọmọ jáde lára rẹ̀. Bí ọba múra bí yóò kùnú ẹ kàlẹ́ wọ́n gbé báyìí, ọ máa ń fún owó ńlá ni yóò sọ fún wa. Àti rí nígbà tí ẹni bá ti ẹni tí wọ́n ṣe fún àwọn ìkànnú àwọn èèyàn wa sọ pé nígbà tí àwọn táwọn tí wọ́n wá tá a ṣe lè fáǹsì kan fún wọn náà yà wọn ra, wọ́n wá ń pín ẹran, wọ́n pín ẹran wọn káàkiri. Nígbà tí ìdìbọn mi tán, wọ́n á ṣe rí pé áńgẹ́lì mú wọn lọ, wọ́n gbẹran yẹn padà, wọ́n san gbèsè wọn, wọ́n gbẹran yẹn padà, wọ́n gbẹran láìsí iṣẹ́ ìràpadà kò ṣeé ṣe. Níbi ìsọ pé ẹ̀jẹ̀ náà kò lè sọ agbára rẹ̀, agbára tí bẹ́nu ẹ̀jẹ̀ Kristi nìyẹn, ìmọ̀ ṣiṣẹ́ ìràpadà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjìnlẹ̀, Bíbélì pé àwa la fi fún láti máa àṣírí ohun ìjìnlẹ̀, àní ohun ìjìnlẹ̀ sí Ọlọ́run. Ọ̀rẹ́ ẹnìkan pè wá, wọ́n ní òrìṣà kan ìlú wọn, wọ́n á pè ní ìlú yìí nǹkan báyìí báyìí máa ń ṣe lóòótọ́ ni. Wọ́n ṣùgbọ́n bá a ṣe àwọn Anìká wá, àwa dèlù wọn, ẹ dèlù wọn, ah, mo ní kábíyèsí, òòṣà kan bẹ láàrin gbogbo olú yọ́n láwọn tí wọ́n bẹ̀ ní sẹ́ńtà òòṣà ni. Mo ní ẹ máa lọ bẹ̀. Àwa débẹ̀, òòṣà yìí ẹ máa ń bọ́ ni. Ìwé ìlú òòṣà tó wà mí báyìí, mo gbé ọmọ ìwọ́nú mi wá. Àwọn pọ́pùlà kìíní ni ọ̀lẹ́ kìíní agbé ọmọ. A máa ń sọ mọ́ àwọn èrè òrìṣà wọlé àwọn àgbà yẹn láti wá ṣe ìṣàkóso ìlú wọn. Alálẹ̀ tọ́jà alálẹ̀ lọ. Bíbélì pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tá a wá pè ní wòlíì ìránṣẹ́ Ọlọ́run, hàn rí ìran ìjọba Ọlọ́run rí. Bíbélì pé èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ bá ṣe rí. Ṣùgbọ́n àwọn yìí wọn ò rí. Ẹni tí ò rí ìjọba Ọlọ́run sí, ẹ bá ń sọ pé ọ̀rọ̀ ìjọba Ọlọ́run kò lè yè, nítorí pé kò rí rí. Mo sọ fún yín, mo rí tá a kó àwọn àpòsílẹ̀ ìgbà rẹ̀, àwọn akónú, àwọn tó níyàwó wà nù wọn papọ̀, wọ́n bímọ. Mo wá rí i pé wọ́n di ọmọ bá ṣe di bàbá, wọ́n sì pa bẹ́ẹ̀ gbogbo wọn. Àwọn la pè ní Matthias, ṣùgbọ́n kò sí ẹni tó fẹ́ ṣe Matthias mọ́.
Wọ́n kú nítorí ìgbàgbọ́
Wọ́n kú nítorí ìgbàgbọ́, wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀. Àwọn táìpù kan wà nílẹ̀ Róòmù, wọ́n kó àwọn tó ń gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n dà wọ́n síbi kìnìún, wọn àtúláyọ̀ lẹ̀ fún wọn. Làláyọ̀ yóò mọ̀ fà wọ́n ya nínú kìnìún nítorí ìgbàgbọ́, ṣùgbọ́n wọ́n dùn ó síbẹ̀.
Ó dà ẹ, nígbà tí ẹ jíṣẹ́ ẹ, tí wọ́n wá mú yín, tí wọ́n jù yín sínú sẹ́ẹ̀lì lágọ̀ọ́ ọlọ́pàá, kí làwọn nǹkan tí ń wá sí yín lọ́kàn? Ṣé ẹ mọ̀ wò pé ah, ẹ mọ̀ kí ìgbà míì ẹ sọ̀hún ò ṣiṣẹ́ jẹ́ báyìí, àbí kí ló?
Ló àkọ́kọ́ ni pé Olúwa ti sọ fún mi, Olúwa ti sọ fún wa pé gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run kò dojúkọ ìpè yìí o. Ngbà à ń lọ ṣe, a lọ ṣe mobile crusade kan, gbajúgbajà wèrè kan, Olúwàwòsàn ní Àkùngbá Àkókó, ẹ ti tá à ń lọ báyìí tó Látọwọ́ Ọlọ́run, ọkọ̀ lùwà, ó lò wá bẹ́ẹ̀ ni.
Látọwọ́ yín?
Olúwàwòsàn, Olúwa lò wá, Kristi wòsàn, bàbá náà pé wòsàn.
Ọlọ́run lò yín.
Àwa ń bọ̀ láti iṣẹ́ ìránṣẹ́ yẹn, àwọn àánú ọkọ̀, ó ní báyìí lọ́lọ́wọ́, ó ní ìránṣẹ́ mi, ó náà ti fáìlì kéèsì yẹn tán báyìí. Ó ní ẹni yìí ó pè ọ́, ó ní mo fẹ́ kó forí sàpáta. Gbogbo tí ń ṣẹlẹ̀ yàrá pátá tó forí sọ lójú ọ̀sọ́ bẹ́ẹ̀, òpàtà òun gán mọ̀ pápátá ló ń forí sọ. Ó ní mo fẹ́ kó forí sàpáta, ó ní wọn yóò pè, ó náà ti fáìlì gbogbo rẹ̀.
Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n lọ station yẹn. Kì í ṣe orúṣẹ̀lẹ̀ yẹn. A ti lọ síbi kan tá a ti pàdé àwọn olóòṣà ìtàn ti kó kinní jáde.
Kí ló kó jáde?
Àìmọye oògùn. Wọ́n sì ní ẹ máa nà nígbà tó gún wọn sì Olúwa sì ní pàṣẹ pé kán máa nara wọ́n sì nara wọn. Ọ̀pọ̀ gbàtà lọ sí kiri ọ̀pọ̀lọpọ̀ náà lolúwa tú sílẹ̀ nípa kinní yẹn. Ṣùgbọ́n nígbà tí mo torí oríṣiríṣi àmọ́ ti lọ sí kéèsì kan rí. Wọ́n tá gbé wa lọ, wọ́n ti bribe DCO. Ṣùgbọ́n Olúwa ti jẹ́ kí n jíṣẹ́ fún DPO rí. Wọ́n ṣe débẹ̀ báyìí. Wọ́n gbọ́ fún apá àwọn máa ran alẹ́ wọ̀n. Ṣùgbọ́n DPO wa ń sọ pé ó lóun ò rí kéèsì náà kinní yìí. Ìdí sẹ́pẹ̀ a ti lọ sí ibìkan náà ìtọ́jẹ́ pé DPO bẹ̀. Bí mo ṣe débẹ̀ báyìí, ó ní you again. Kéèsì títí mo ń bá lọ bóyá jíṣẹ́ fún wọn tàbí pé àwọn gbọ́n kankan. Wọ́n ní you again, I will send you to jail. Ah, mo ní sir, you go there before me.
Ẹ sọ fún DPO bẹ́ẹ̀.
Mo fẹ́ mú DPO bẹ́ẹ̀. Bí kan nínú àwọn kìnnìkan wọ́n ní yàrá kìnnìkan kan, wọ́n ní bí kìsì bá dé báyìí, ó lóun ti kìsì mọ̀lé. Mo lóun ti sì sọ. Wọ́n wá ní ká lọ gba sẹ́mẹ̀ntì ẹnu mi.
Òun ti Jésù mọ́lé.
Ó lóun ti Jésù mọ̀lé bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ń gbéraga torí ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan tí wọ́n mú. Àìmọye ọlọ́pàá tó ti gbé abí tójú ẹ̀ ti fọ́. Oríṣiríṣi kéèsì wọ́n máa ń pọ̀. Àìmọye arínú wọn tó jẹ́ òdodo torí àrí ọlọ́pàá tó jẹ́ olódodo bíi 20%, 80. Olúwa sọ Olúwa láàrin wọn kọjá, àwọn mẹ́yìn uniform gbogbo tó ṣẹlẹ̀ yẹn mẹ́sẹ̀ yìí ti jáde lórí ẹ̀. Olúwa láàrin wọn kọjá.
Ìyẹn ń sà sí ìgbà yẹn.
Olúwa láàrin wọn kọjá, Olúwa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ láàyè, Olúwa gbẹ ẹ̀san, ó lẹ́sẹ̀ òkè. Ẹ̀san sì ké ọ̀pọ̀lọpọ̀ tó lọ pa kíní yẹn. Ìgbà táwa ta tí àwa débẹ̀ yẹ bá mo ṣe débẹ̀ báyìí, mo ṣe fẹ́ mọ́kọ́ tí mo ní báyìí lọ́lọ́wọ́ wí, Olúwa pé mo sí ìwé ìrántí kan station yìí lónìí. Tó tá a bá mú mi, mo máa ń wò pé òkàkà lọ́lọ́ fẹ́ gbà láàyè. Kò síbi tí mo dé tí ò ní sí àmì bẹ́ẹ̀. Kò sí bó ṣe wulẹ̀ kò rí. Tá a bá àmì láì tá a mú mi lọ ibì kan, inú mi máa ń dùn. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti mú mi. Sọ pé màá rí ààyè láti jíṣẹ́ fún àwọn kan. Àwọn mẹ́bí wọn ò jíṣẹ́, wọ́n fò lélẹ̀. Ìgbà tá a lọ jíṣẹ́ fún ọba Ọ̀ọ̀ni bí ẹ̀mí iṣẹ́ mẹ́ta.
Ṣé Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ lọ́wọ́?
Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ yìí. Bí ẹ̀mí iṣẹ́ mẹ́ta.
Ọba Adéyẹyè
láti jíṣẹ́ fún un. Lẹ́ẹ̀mejì iṣẹ́ mẹ́ta. Lẹ́yìn ìgbà tá a fẹ́ lẹ́lẹ́ kó tó wá wá sí jíṣẹ́ fún un tán, hàn já wọlé. Ṣùgbọ́n mo jẹ́sẹ́ níwájú ààfin yẹn gangan. Pé ẹ lọ sọ fún wọn bẹ́ẹ̀ bá já wọlé.
Ẹ sì record ẹ̀.
Mo à wọ́n bẹ lọ́nà láyìn. A sì record ẹ̀. Ìgbà táwa jẹ́ iṣẹ́ fún ọba, àwa fẹ́ kéde nílùú yẹn. Àwọn olóòṣà ń ṣe kinní báyìí. Wọ́n á ń kéde Jésù ló tó ní gbàgbjáde nínú Abíọ́dá wọ bíbá ẹ̀ sá ń sọ̀rọ̀ nínú kinní wọn tó ní àwa bá mú yìí lọ́bọ̀ bá lọ wá ṣùgbọ́n sì lọ kọ́rí ògùn jáde nìyẹn. Oògùn àwọn ó lé nǹkan tó yẹ ká fi fọwọ́ ká tó kọ́ orí ògùn yẹn. Fífọwọ́ kan fi nà máa nà ọ́ báyìí ṣùgbọ́n má ṣe ń nà wá àwọn ní dùn. Àbàbí ìjẹ́ lórúkọ àwọn àtijọ́ ọmọ o, bá sì jáde. Ògì kan ní gbogbo fẹ́ tán lẹ́ ọkọ̀ mọ́ra wọn tí gbogbo ṣẹlẹ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́. A sì jáde, àwọn èèyàn pásọ̀ sí tẹ̀lé àtúnkéde lọ. Nígbà ìdéwájú ààfin, àwọn olórin sàmì ti gbọ́, wọn náà ti ń bọ̀. Àwọn bíbà àbájá wà láàrin wọn. Nígbà débẹ̀ wọn ti gbágbá oníwọ̀n ránṣẹ́ mi sọ pé kí n dédé àyèdè sáàrin wọn. Olórí sàmì kan fọ orí ògùn náà olórí sàmì bẹ̀yẹn yẹn má ju ọ̀nà bá náà wọn bá ránṣẹ́ pé Aláàfin. Bí ẹni tó jẹ́ sí security kì í ṣe ní oníwòlíì ni ntọ́ sọ ní kiri báyìí oníṣẹ́ lọ́yọ̀ oníṣẹ́ láàfin yo pé ẹ méjì ọ̀sọ̀rọ̀ ẹ jẹ́ ń sọ̀rọ̀ ní màá sọ̀rọ̀ bí n bá sọ̀rọ̀ bí sẹ́ ẹ́ dì mí lẹ́nu náà kiri ẹ dì mí lẹ́nu. Ẹnà máa ń lu bẹ́ẹ̀ ọmọ Jerusalem tọ̀hún lèmi, ọmọ Jerusalem tọ̀hún lèmi, torí pé mi ṣe àwọn ẹlẹ́yàmẹ̀yà. Ọlọ́tọ̀ jẹ́ kí n máa sọ́dá mi sílẹ̀ Yorùbá, ọmọ tó fẹ́ tó nídìí, ṣùgbọ́n ọmọ ìlú Jerusalem wá jíṣẹ́ ọ̀pọ̀ ọ̀sẹ̀ tá a wá jẹ́ fún Ọ̀ọ̀ni tó lọ́wọ́ ní kó ṣe tí ò sí ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ ní Olúwa sì jẹ́ fún òun ní ọ̀pọ̀lọpọ̀ allegation tó mú wa tá ń ṣe kíní kan tá ń amọ́ sínú kíní kan ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rẹ́ ayọ̀ Ọlọ́run yìí respect ẹnì kankan. Fọba fàyè rẹ fún yọ tẹ̀lé ọ, ó rí ọkọ tó mú ọ wá, ọ dẹ̀ rí àwọn atrocity tó ti ṣe sẹ́yìn, ó sì tó débẹ̀, ó sì tó ń continue.
Kí wá ní àwọn ìrírí yín láàrin àsìkò tí ẹ wà ní sẹ́ẹ̀lì yẹn?
Nígbà táwa dé tí wọ́n mú wa ní kí yẹn tá a kọ́kọ́ débẹ̀. Nígbà mo kọ́kọ́ débẹ̀, èmi náà ti mọ̀ torí wọ́n sọ pé ká pa àwọn ká pe àwọn èèyàn kankan. Ìbá àwọn ọ̀pọ̀lọpọ̀ tó pe àwọn ní ajàsẹ́tù ọmọ èèyàn, wọ́n jẹ́ kan náà sẹ́ẹ̀tọ̀ yẹ ká máa dígbà lọ. Gbàgbà wọ́n lórí pé ìgbà mo débẹ̀, mo wò pé bẹ́ẹ̀ ló nígbà tí irú àwa ìbá lọ tẹ̀ ìdí mi yàn. Mo jíṣẹ́ fún Tinubu lọ́pọ̀ ọgbà kí Tinubu tó dà rẹ, mo ti jẹ́ àwọn sẹ́ẹ̀kan fún mi tó wà bítà, kò wá fọlọ́pàá mú mi, kò wá rẹ̀ sí wa. Wọ́n gbàdá débẹ̀, wọ́n bá kọ́ béèrè, akọ́ bá àwọn èèyàn, bá àwọn lọ́ọ̀yà. Ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà yẹn Wọ́n kàn ń ṣe wọ́n bí common man ní láwọn lọ́ọ̀yà mẹ́. Wọn ò kàn tiẹ̀ ní fọ̀rọ̀ ọ̀gbẹ́ kí wọ́n kàn máa béèrè question. Nígbà tí wọ́n gbé kí béèrè tán, béèrè tán, béèrè onígbọ̀ tó wá pẹ́ tó béèrè béèrè tán, gba sẹ́mẹ́ǹtì tán, béèrè, wọ́n fẹ́ kí n gbọ́ ní kúrọ̀ mọ́ jẹ́ lóòtítọ́ ohun tó lówó rán mi. Wọ́n ti gbé, wọ́n ti kìnìún gbàtà wọ́n bá kó ara sókè àdókè àdọ́dọ̀ ọ̀gá wọn náà bá sọ pé, "It's you," kìnìún kan, "How old are you? How old?" Kìnìún kan èjì tí wàá lè ṣe pẹ̀lú pé àjíṣẹ́ ṣe fún kìnìún kan, àjíṣẹ́ fún ṣe mo dá àwọn mímọ́ mọ̀ mo rí ṣé mo rí rí gangan, mo rí kí mo ní ṣe pẹ̀lú kìnìún. Olúwa rán mi ní sẹ́, kì í sá ọ̀kan tí mo jẹ́ nìyẹn. Wọ́n ti fẹ́ gbé kámẹ́rà lọ́nà, mo sì fẹ́ máa fèdè fún wọ́n ti pa lọ́ọ̀yà wa sọ fún pé sọ́mọ̀ pé àwọn wòlíì wọ́n máa ń wà kíní ń gbà yẹn pé kò sì pé bá jẹ jẹsẹ bó ṣe jẹsẹ báyìí, ọba nìkan máa mú mi lọ sísàlẹ̀. Ẹ̀ẹ̀kejì báyìí, ọkàn nìkan lọ sọ mí sí sẹ́ẹ̀nì abá kọ́ mú mi lọ sí sẹ́ẹ̀ wáhùn mo ń bẹ̀. Mo wá sọ fún ọ pé tolúwa, mo ti rí lójú ìṣùpáyà pé àti sọ fún mi pé Olúwa ti rán mi pé white náà mo wọ̀ dé inú àtìmọ́lé yẹ. Ngbà débẹ̀ yẹn yẹn gbà wọn pa sọ nínú kan, ọ̀pọ̀lọpọ̀ wọn ló fẹnu kọ́ nítorí pé wọ́n máa sọ̀rọ̀ bí wípé láti pẹ́ ìjálè ìmí ọmọ ìmí tí ò ní nǹkan kan náà tó máa sọ̀rọ̀, tí ò lọ́gbọ́n, tí ò ní nǹkan kan yóò máa sọ̀rọ̀ sí máa sọ̀rọ̀. Bá gbé wa, wọ́n máa mú wa, wọ́n sáré lu sẹ́gbà gbogbo nǹkan, máa gba fóònù gbà. Lọ́ọ̀yà náà wà ń bẹ̀, wọ́n gbé lọ sí ṣe kínní, wọ́n pè nígbà wọ́n ti pé kínní apọ̀ bẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ bá rí cell ní orílẹ̀-èdè wa yìí, cell tí ó yẹ kán kó ajá àtẹlẹ́dẹ̀ sí iná máa ń kó àwọn èèyàn sí, àbá àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn ọ̀nà nǹkan tí ẹ̀bẹ̀ nìkan wá tó jẹ́ àfa òmò bá àwọn nǹkan tẹ̀, ṣùgbọ́n mo bá ọ̀pọ̀lọpọ̀ case bẹ́ẹ̀ tó yẹ pé case rẹ̀ náà ọwọ́ fáìlì àtọ́ mú lọ́pọ̀lọpọ̀ tó wà. Nígbà tá a wá kúrò ní ibẹ̀ tí mo wá dó mẹ́, mo kàn ti gbé, inú mi ń dùn wípé tí a bá nà mí nípa iṣẹ́ yẹn rere, ibẹ̀ lè pé ẹ má ṣe di ìyà bí olè tàbí bí ọlọ́ṣà, ṣùgbọ́n tá a bá nà yín torí ìyẹn, ó ní jẹ́ kí inú yín máa dùn. Nítorí ẹ inú mi kọ́kọ́ dùn wípé wọ́n lè mú mi nítorí ìyìn rere. Àwọn kan náà jẹ́ ajẹ́rìí ikú tí a nà ìyẹn tí wọ́n bẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ bí tá a sì ti ń lọ, ṣùgbọ́n torí pé Olúwa ti fi hàn. Ṣùgbọ́n nígbà tí ó wá sọ pé wá sọ fún àpá sọ̀lẹ́ pé òun ti fi wòlíì yín lẹ̀ o, nígbà wá di lẹ́yìn ìgbà tó ti sọ pé òun ti fi wòlíì wọn lẹ̀ o, ó sọ fún àpá sọ tó di ọwọ́ 7 hàn lísì òun ti relé, wọ́n wá rìlísì mi. Lẹ́yìn ìgbà yẹn, ẹnìkan kan dédé dé ni yọba ní kìnìún kan pé kìnìún, ah, ó ti sẹ́fà débòye náà, ó ti sẹ́fà débòye náà, ọ̀yá ẹ lọ fi sísẹ two. Wọ́n ti sọ pé àwọn rìlísì wa, wọ́n ti ń kọ́ kìnìún, wọ́n bá tún mi, ó tún di cell sí wọn ní ká máa mú mi lọ sí criminal cell. Ibẹ̀ yẹn mo rí pé kẹ́ ẹ tó dé entrance báyìí lọ́la àkọ́kọ́ gan kùgbọ́n kí n gbà tó ti fi mí náà tó mo bá ọlọ́pàá kan pàdé, ọlọ́pàá rẹ̀ lọ́kọ́ lọ bá ní cell wà pé ẹni tí ń bọ̀ yìí, brother òun ni o, pé ká má fi nǹkan kan sí o, ká má nà o, nà mí.
Ẹ sì da ọlọ́pàá mọ̀?
Mọ̀, ṣùgbọ́n Olúwa ti tẹ́lẹ̀ lẹ́dìí mi. Nígbà mo dé cell two náà, ọlọ́pàá yẹn fúnra rẹ̀ case ọ̀kan òun ló dédé mú mi, ọba ní ká máa mú mi lọ sí cell two. Àwọn lọ́ọ̀yà gan ti sọ̀rọ̀ pé bọ́yá ibẹ̀ yẹn ni wọ́n sùn ó nítorí pé bọ́yá nítorí pé òun lọ sí chọ́ọ̀ṣì ẹnìkan, ọwọ́ à ń wò wípé wọ́n máa fi ìyà jẹ àwọn kan. Ìjọba kíní eléyìí, ìjọba democracy ni. Ẹ mọ iye ọ̀rọ̀ tán sọ sí Tinubu nísìnyí, mélòó ní sáyé lọ kó? Àmọ́ governor wa tán sọ kíní, mélòó ní sáyé lọ kó? Àwọn ọ̀rọ̀ kan wà tán sì gbọ́. Bíbélì, ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Wọ́n bá tún gbá ó ní sẹ́tù ó kàn tẹ wọ́n ti wá fẹ́ máa gbàdúrà kínní torí bí mo ti wà tí bá débì kan máa fi hàn mi. Wọ́n ti wá fẹ́ gbàdúrà, wọ́n ti fẹ́ hàn, mo ti fẹ́ máa jíṣẹ́. Ó ti wá ń tóbi, yóò bá ti tóbi ọwọ́ 8 àbí bí 8 kínní. Mo bá nọ́mbà tó ń padà wá pé kí wọ́n á release mi, nọ́mbà tó ń release mi bá ní kí n padà wá. Nígbà náà dán nọ́mbà ní gbogbo ìgbà yẹn wọ́n ti lọ mọ́ pásọ.
Àwọn pásítọ̀ yẹn church yẹn.
Wọ́n ti mọ́ Pásọ wa, wọ́n ti ní pé wọ́n ti open kínní, wọ́n ní ká máa sí Facebook kínní yẹn líìkì kí ẹ wá rí péèjì yẹn gan message tàn rí kì í ṣe àti jẹ́ tipẹ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n ìkànnì àwọn tẹ́kọ̀ create page ìjọ kan, wọ́n kàn mú, wọ́n kàn repost ẹ̀ Sọ ibẹ̀ náà ti rí gbogbo wọn wá gbogbo Facebook wa, gbogbo kíní wa, wọ́n nìkan máa delete ẹ̀, wọ́n máa delete ẹ̀
sọ́dọ̀ tiwọn. Wọ́n ní kẹ́ delete ẹ̀.
Wọ́n sọ fún àpásọ̀ kan máa delete ẹ̀. Ọ̀pọ̀ rẹ̀ náà delete ọ̀pọ̀ message, ṣùgbọ́n nǹkan tó wà mọ́ ni pé bọ́yẹ̀ ẹ̀ delete ẹ̀ o, bọ́yẹ̀ ẹ̀ delete ẹ̀ o, ohun tó kàn wá ni pé I have delivered the message. Kò sí tí wọ́n gbà nù pé kéèyàn kan ó ṣubú, ṣùgbọ́n ìdí tí Olúwa fi máa ń rán mi ń sẹ́ni yóò sọ fún mi pé dandan ni kò jẹ́ tẹ̀ yìí o.
Ṣé ẹ bú Dr. Olúkọ̀yà àbí ìjọ MFM nínú message yẹn ni?
Ẹ ò bú. Message aláwọ̀kọ́ akọ́ gbé mi lọ sí ìtẹ̀dó rẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ajẹ́ message yẹn la. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa fi message kan mi, mo wá rí kí n tó dọ́dọ̀ rẹ̀ gan, mo rí àwọn ẹ̀sọ́ tán jẹ́ wọn. Àpòsẹ́lì mélòó lẹ rí tí wọ́n fẹ́ ṣe kinní tó gbéyàwó ẹ̀ sí báyìí torí báyìí tó yàwó ẹ̀ yóò ti di family business? Ibikíbi tẹ́ bá ti rí falẹ̀ndà tí ẹ̀ ń ya ìrìnàṣẹ́ Ọlọ́run sí, tíyàwó ẹ̀ wá dúró báyìí, family business. Nígbà tí Paul ṣe gbọ́ pé Paul gbéyàwó rẹ̀, ó gbé sẹ́yìn nínú fly, àbí Peter ló mú ìyàwó rẹ̀ ẹ ló gbé sẹ́yìn. Business ṣe business kínní kò tuntun wá dàbí pé bóyá Olúwa pè mí, ó lè pe ìyàwó, kò sọ pé ìyàwó gbọ́dọ̀ jẹ́ wòlíì lórí. Ìyàwó lè má ríran, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìyàwó wọn yóò dòrí ọ̀tà. Ẹ lọ wò nínú àwọn àpòsítélì méjèèjìlá tí Kristi pè, èwo ni èwo lobìnrin nínú wọn? Kò pọ́bìnrin nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá. Dínà wà nínú ọmọ Líà, ṣùgbọ́n wọ́n mú nínú ẹ̀yà méjèèjìlá. Nínú gbogbo àwọn àlùfáà tí Ọlọ́run máa ń pè, èwo ni Ọlọ́run? Bíbélì ọ̀rọ̀ Bíbélì ò sì lè compromise ara rẹ̀ torí ìsun ẹ̀jẹ̀ àti bá a ṣe dá wọn. Paul àpọ́sẹ̀ kan tiẹ̀ láyà, ó sọ pé jẹ́ kí obìnrin ọ̀pánu ẹ̀ mọ́ tó bá lóun kó lọ béèrè. Kì í ṣe pé àwọn lè sọ tẹ́lẹ̀, wọ́n lè sọ tẹ́lẹ̀, wọ́n lè ní ẹ̀mí, a lè fún ẹlẹ́bùn wọn, ṣùgbọ́n àfọn láṣẹ ìdarí lórí pẹpẹ. Gbogbo òjò tẹ́ bá ti rí pé ẹ̀ẹ́dì òjòkó ìyàwó jókòó ìṣèjọ Ọlọ́run, business center ni wọ́n amalgamate gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ ṣe gbé nígbà yẹn kò bá ọ̀nà nígbà tó sọ́ọ̀tọ́ sá gbé wa.
Ẹ̀sùn wo gan-an fi kàn yín, àti pé àwọn wo gan-an náà wọ́n fẹjọ́ yín sùn?
Wọn àdẹ̀rẹ́ sùn kankan. Sọ ojúṣẹ́ mojúṣẹ́, mo ń bá lórúkọ jẹ́, wọn mọ Bádéjọ. Olúwa mo ní mo jíṣẹ́ fóònù náà ni ní Bádéjọ ń búlì rẹ̀, ó ń ṣe kíní kan, ṣùgbọ́n tó lọ́wọ́ sọ fún mi nínú message Bádéjọ ni pé òun lò ó lè jẹ́ ohun èlò aláìlọ́lá, torí pé òun náà ò tí ì ní òun kò tí ì mọ òun ní Kristi, ṣùgbọ́n òun lò ó. Ọkùnrin ní ohun èlò wà ó ní inú ilé ńlá, ọ̀pọ̀lọpọ̀ èlò ló wà ńbẹ̀. Àwọn kan sí ọlá, àwọn kan sí aláìlọ́lá, òun kálukú ni. Àwọn kan wà fún ìlò baálé, òun kálukú ni ó mọ irú ohun èlò. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé òun ló ń lò ó láti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí kan. Mo jí fẹ́ fún gbà náà léèdì tí wọ́n sì jíṣẹ́ fúnra wọn, ó yàtọ̀ sí tára wọn ṣe táìmù náà. Ó kàn fẹ̀sùn pẹ́pẹ́, mo bà Olúkọ̀yà lórúkọ jẹ́, mo bà kinní kan lórúkọ jẹ́. Kí ni mo fi bà lórúkọ jẹ́? Mi bà lórúkọ jẹ́. Mo jẹ́ message fún Olúwa ní kí n jẹ́ message. Olúwa rán mi ní message kí n jẹ́ message fún Reinhard Bonnke. Mo jẹ́ message fún Olúwa ní kí n jẹ́ message. Yorùbá mọ̀ wá ní Germany, mo wà Nàìjíríà nígbà yẹn, mo dẹ́kẹ́ mo wà, ó sì yọ máa kàn mọ́ mi létí ni. Mo jẹ́ message fún oṣù 6 àti oṣù 6 àti mo jẹ́ message fún Reinhard Bonnke kú. Tí mi bá jẹ́, mo jẹ́ message fún gbẹ̀yìn Yínká Ayéfẹ́lẹ́, jẹ́ message fún wọ́n wá Yínká Ayéfẹ́lẹ́ lọ́ngbà náà. Ó ṣe interview fún wa báyìí, Olúwa sì fi message ẹ̀ hàn mí àti bó ṣe fẹ́ gbé dìde àti nǹkan tó fẹ́ ṣe.
Òun gangan.
Òun gangan.
Ó ṣe interview fún yín
ó ṣe interview fún ẹ rí. Ẹ wá fi, ṣùgbọ́n mi ò ráàyè rí ilé rí tí wọ́n fi parí, torí èrò máa ń pọ̀ ní kékeré. Mo wá gbé pásọ̀ dìde pé kán lọ, wọ́n sọ lọ àtúgbẹ́ lómi dìde, wọn ò jẹ́ ráàyè rí. Mo fi jẹ́ message yẹn ṣe online gbogbo àwọn kiri yẹn. Mo jẹ́ bẹ́ẹ̀ ni yìí, mo jẹ́ méjèèjì fún rí. Daniel Okonda, mo jẹ́ méjèèjì fún rí message. Mo jẹ́ pàkàndé different people, both international and internal and international, Joyce Meyer and others. Mo jẹ́ message fún gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn. Mo jẹ́ message fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nínú sẹ́lẹ̀, the whole body of the Apostolic Church. Mo jẹ́ pé the whole body of CAC, mo jẹ́ méjèèjì fún torí pé tí n bá dúró báyìí láàrin ìṣẹ́jú 2, wọ́n máa kó message wa ni. Message kì í ṣe gbogbo message. Kí ni wà tó bá yọ public figure ní ọ tí message ẹ bá wà ní kí tó bá ní nǹkan kọ̀ọ̀kan wò níbí. Ẹ wá jẹ́ message fún mi ní ìsìn, kí ni àbí mi nú tó bá jọ tìtọ́ ni bí ìbá sọ tìtọ́ mú un tó yẹ kí n mú bẹ̀. Ẹ rí àwọn ọ̀rọ̀ kan kò lè ṣe é bò ó, bó sì wẹ̀ gbogbo kan bó bá wù, kódà kẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ yẹn kó lọ gbé májèlé jẹ kó para rẹ̀, case yóò sì máa lọ, torí àwọn case kan wà tó lọ tó lọ. Àwọn òwe wà bí bá ní mọ lọ́lọ́run àṣẹ ni òkè báyìí kó ṣẹlẹ̀, ohun gbogbo yóò rí. Ìran póríṣiríṣi táwọn èèyàn ọmọ, ìran anú wà, ìran physical wà tọ́jọ́ pé ẹ mọ̀ ẹ mọ̀ rí kedere, ìran aláfiwé wà, ìran alápèjúwe. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ìran tẹ́ bá wá ní ẹ̀bùn ìran nìkan, èèyàn lè ní ẹ̀bùn ìran. Ẹ̀bùn gbóhùn wà, ẹ̀bùn màyà wà, ẹ̀bùn gbàgbọ́. Àwọn ẹ̀bùn kan wà bí àsọtẹ́lẹ̀, àríran lè mọ́ rí ohun tó pọ̀, ṣùgbọ́n àwọn kan wà tá a máa ń sọ fún, a máa sọ fún ni. Tó bá la ẹnu báyìí, ó máa kún ni, a máa kún níran. Gíláàsì sí ó mọ́lẹ̀ jura lọ. Ẹ wo àwẹ̀ tó pé kò ní sí ìdìbò kìnìún kan, ohun Ọlọ́run nìyí kìnìún kan, kì í ṣe pé ọ̀gbọ́n. Nígbà tí ẹ̀bùn náà bá ṣiṣẹ́, àṣẹ àṣiṣẹ́ tí Afúnlẹ́bùn rán, afúnlẹ́bùn rán, afúnlẹ́bùn rán. Tẹ́ méjèèjì bí gbogbo yín bá rí tí ẹlẹ́bùn rán tó ga jù bá ṣe, aláṣẹ bá ti dé, yóò gbé gbogbo àwọn àṣẹ wẹ́wẹ́wẹ́, àṣẹ tó wá ga jù yóò dùn. Ìbéèrè pé ẹ bọ̀wọ̀ fún àṣẹ tó ga jù, àṣẹ tó ga jù tó gbé àṣẹ tó ga jù yẹn ní ọ̀ ẹ̀sìsì. A máa ń sọ̀rọ̀ ní orí ẹ̀, tá ààrẹ bá sọ̀rọ̀, bí gọ́fúnà bá sọ̀rọ̀, ohun ààrẹ yóò pè tuntun ti gọ́fúnà mi. Bẹ́ẹ̀ náà ni nǹkan tí bá ṣe Ọlọ́run fi ẹ̀bùn rán, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi jèrè àfọlójú, torí ọ̀pọ̀lọpọ̀ tá a fún lẹ́bùn, tẹ́mi òkú bá fún lẹ́bùn, yóò fún wọn ní nǹkan kan tán máa dìmáàndì lé lórí pé nǹkan báyò, nǹkan báyò, nǹkan báyò, nǹkan báyò. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn tán bá tú orí pẹpẹ wọn wò, oríṣiríṣi nǹkan náà bá, oríṣiríṣi nǹkan náà bá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kiri ẹlòmíì ò lè dárìn, ó ní táìmù tẹ́mi mi gbọ́dọ̀ jáde, wọ́n di kéde fún ni. Ẹlòmíì ò lè jẹun tó wù nínú àwọn àṣẹ Ọlọ́run tẹ́ wọn yẹn, wọ́n lè jẹun tó wù wọn. Ẹlòmíì ò ní táìmù tó gbọ́dọ̀ wẹ̀, tó ní tí ó fi wẹ̀ nínú ilé.
Gbogbo wa ní Yorùbá Gidi mòrè o.
Lórúkọ èmi Ọlákúnlé Fásùgbà àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ papọ̀ níkànnì Yorùbá Gidi TV ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣeun o fún àtìlẹ́yìn yín tá a fi wọ 80,000 subscribers. Kì í mọ̀ ṣeré, àdúpẹ́.
Ọlákúnlé mo dé, ọmọ yẹn ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo ìlà kí ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.